Ó ti dé o, ọba aládé wúrà dé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún àṣepé rere tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Ògo, ìyìn láti pè ní forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo, ìyìn, ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ ní ṣe. Bàbá, àní fún títóbi àti agbára nínú ayé mi, fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìgbàlà nínú ayé mi, pàápàá jùlọ àní fún dàpọ̀ mímọ́ rẹ ní ojoojúmọ́, ìtẹ́gbẹ́ tuntun gún wà láàrin wa láti ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní ògo nípa agbára àti àṣẹ rẹ. Títóbi rẹ ní agbára rẹ ní àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú ẹ̀ là ń rí gbà láti lè mọ péjú péṣe nígbà gbogbo níwájú rẹ, láti mọ wà níwájú rẹ nípa agbára rẹ nínú àánú, nínú àánú ọ̀rọ̀ ọ̀fẹ́ tó ga jùlọ, láti mọ bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ sùúrù ìsúná ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ sọ ẹnìkọ̀ọ̀kan wa dayọ̀ nígbà gbogbo. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ọmọ ṣe Baba, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo ní forúkọ rẹ mímọ́ mímọ́ jùlọ. Ògo, ògo ní forúkọ rẹ atóbi jùlọ. Olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ ìfẹ́ mímọ́ jùlọ, ọmọ ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ibi ìbàlẹ̀ gbà kan àti kó kọ̀ àwọn ọmọ ọkọ̀ jọ ní tó kan kò mọ̀ tó láti fi yan fún gbogbo oore bàǹbà, oore kàràbàtà, oore ribi tó ń ṣe ní ayé mi lójoojúmọ́. Ògo, ògo, ògo ní forúkọ rẹ fún gbogbo oore túmọ̀ tó tún ṣe ní àkọ́tún ní òní nínú ayé mi àti ní gbogbo àwọn kan ìtajọ wọn bí àti àti tí wọ́n tí wọ́n wà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Olúwa ó ṣé, alágbára ó ṣé, atóbi jù ó ṣé. Ògo, ògo ní forúkọ rẹ, Baba, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé ìhìnrere ti Matthew, orí 2, ẹsẹ̀ 13 dé 15 rẹ̀. Ìhìnrere ti Matthew orí 2, ẹsẹ̀ 13 dé 15 rẹ̀. Nígbà tí wọ́n sì ti lọ, kíyèsí, áńgẹ́lì Olúwa yọ sí Jósẹ́fù ní ojú àlá, ó wí pé, "Dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sá lọ sí Egypt, kí ìwọ kí ó sì gbé ibẹ̀ títí èmi yóò fi sọ fún ọ, nítorí Héródù yóò wá ọmọ ọwọ́ náà láti pa." Nígbà tí ó sì dìde, ó mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ ní òru, ó sì lọ sí Egypt. Ó sì wà níbẹ̀ títí ó fi di ìgbà ikú Héródù, kí èyí tí Olúwa wí láti ẹnu wòlíì ní kí ó lè ṣẹ pé, "Ní Egypt ni mo ti pe ọmọ mi jáde wá." Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: Olúwa, ibo ni mo wà tí kò yẹ kí n wà, tí ìlérí àti májẹ̀mú rẹ kò fi tí ṣẹ nínú ayé, tí ò fi tí ṣẹ láyé mi? Fi ọwọ́ agbára rẹ mú mi kúrò níbẹ̀ lọ síbi tí ó yẹ kí n wà. Ibo ni mo wà, ibo lo wà tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò fi tí ṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa? Èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, a nídìí k'Ọlọ́run kó fọwọ́ agbára rẹ̀ mú ẹnì kọ̀ọ̀kan wa kúrò níbẹ̀ lọ síbi tó tọ́ àti ibi tó yẹ kí ẹnì kọ̀ọ̀kan wa wà. Èyí tí mo sì ní ìdánilójú àti ìgbàgbọ́ nínú Ọlọ́run wípé láìsí àní-àní tàbí ṣùgbọ́n, tí gbogbo agbára tó lọ fi jẹ́ Ọlọ́run ni, èyí tí ó fi wá tó fi jẹ́ ẹlẹ́dàá ọ̀run ayé àti gbogbo tó wà níbẹ̀, tí kò sì sí ẹnikẹ́ni kan èyí tó lè yẹ̀ lọ́wọ́ wò nígbà tó bá ṣe ohun gbogbo bó bá ṣe fẹ́ àti bó bá ṣe wù ú, yóò fi títí ọwọ́ agbára rẹ̀ mú ẹnì kọ̀ọ̀kan wa kúrò níbẹ̀, níbi tí ó yẹ ká wà tá wà, lọ síbi tí ó tọ́ àti ibi tí ó yẹ ká wà, láti mọ mú kí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ kó mọ ṣe inú ayé wa ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, nítorí orúkọ ti Jésù Kristi Olúwa wa tí ń ṣe ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo. Ṣùgbọ́n àní kí èyí kó tó lè rí bẹ́ẹ̀ náà, èmi gẹ́gẹ́ fúnra mi, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ, ó ní iṣẹ́ tó láti ṣe, òun ní kíni o, láti gbé ìgbésẹ̀ nígbà tí Ọlọ́run bá ṣe kíni, tí bá ń fọwọ́ agbára rẹ̀ mú ọ lọ, láti jẹ́ pé o tẹ̀síwájú. Má dàbí ẹnìkan èyí tó jẹ́ pé kíni, Ọlọ́run ní tẹ̀síwájú kúrò níbi tó wà, ṣùgbọ́n tóun ṣe kíni, tóun kọ̀ láti tẹ̀síwájú. Nígbà tó gbéra, ó tún bojú wo ẹ̀yìn wípé kíni, adúrú gbogbo nǹkan wọ̀nyí lèmi yóò fi sílẹ̀ lọ. Amen. Kí ni àwọn adúrú nǹkan wọ̀nyí tó fẹ́ fi sílẹ̀ lọ? Ìyẹn ni àwọn góòlù tó ti ní, àwọn ọlá, àwọn ọlà, àwọn ọrọ̀ tó ti ní. Talẹ́ni náà? Ìyẹn ni aya Lot. Kí lóhun tó ṣẹlẹ̀ sí? A rí pé ó di ọ̀wọ́n iyọ̀. Títí dòní, ó sì wà níbẹ̀ níbi tó ti gbé di ọ̀wọ́n iyọ̀, gẹ́gẹ́ bí gbogbo èèyàn sì ń fìdí rẹ̀ múlẹ̀, ìyẹn àwọn tí wọ́n lọ sí Jerusalem. Wo, kí Ọlọ́run tó lè mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé ènìyàn, èèyàn nídìí láti máa wà níbi tí Ọlọ́run bá wù Ọlọ́run pé kéèyàn wà. Èèyàn ní láti jẹ́ ẹni tí ó ń tẹ́tí sí ìfẹ́ àti àṣẹ ti Ọlọ́run alààyè nípa ṣe kíni, láti máa ṣe ohun gbogbo nínú ìdarí àti nínú ìtọ́ni rẹ̀. Gbọ́, lẹ́yìn ìgbà tí àwọn amòye tí wọ́n ta Jésù lọ́rẹ tán, tí wọ́n bá ti wọn lọ, Gẹ́gẹ́ bí Héròdù sọ fún wọn pé kí wọ́n padà wá fún àwọn lábọ̀, á rí i pé Ọlọ́run ò fún wọn láàyè láti padà sọ́dọ̀ Héròdù láti lọ fún lábọ̀ mọ́. Ṣùgbọ́n Ọlọ́run wá sì ti mọ̀ wípé kí ni bí àbọ̀ bá ti rí Héròdù, tí ó bá ti rí àbọ̀ lọ́dọ̀ àlọ́ àwọn afọ́jú yẹn, lọ́dọ̀ àwọn amòye yẹn, kò, ó ti mọ̀ pé kí ni òun ti di ẹni ẹ̀tàn, àṣírí òun ti tú. Ìgbésẹ̀ ń bẹ tí ó gbé láti rí pé kí ni kó wọ́n pa ọmọ náà, ẹni tí í ṣe Jésù Kristi. So kí lọ́lọ́run wá ṣe? Ó pàṣẹ fún Jósẹ́fù láti mú Jésù Kristi yẹn, ọmọ náà àti ìyá rẹ̀, kúrò ní ìlú wọn ní Bethlehem, ní Jerusalem, ní Judea, lọ sí ilẹ̀ Egypt láti lọ farapamọ́ níbẹ̀ títí di àkókò tí òun sọ pé kí ni kó wá. Yẹn pé kì í ṣe láti lọ sí Egypt láti lọ mọ gbé bẹ́ẹ̀ lọ títí, ṣùgbọ́n fún àkókò, fún ìfarapamọ́, fún àwọn ìdí pàtàkì tí ó jẹ́ pé kí ni ẹ̀mí ọmọ yìí yóò fi bọ́ nínú ewu. Kì í ṣe ẹ̀mí ọmọ nìkan, àwọn gangan tí wọ́n wà gẹ́gẹ́ bí òbí rẹ̀, ẹ̀mí ó fi bọ́ nínú ewu. Nítorí wípé kí ni tí wọ́n bá rí ọmọ yẹn pa tán, kí ló fi hàn pé àwọn gangan wọ́n fi wọ́n sílẹ̀? Nítorí pé kí ni kí wọ́n bá ṣe lọ mọ́ kéde káàkiri nípa ìwà búburú èyí tí Héròdù ọba ṣe sí wọn. Kí ni tí Jósẹ́fù ṣe? Kété tí ó gbọ́ ìkìlọ̀ yìí láti gbé ìgbésẹ̀, kò jẹ́ kí ilẹ̀ kọ́ mọ́ tó fi mú ọmọ náà. Ó gbé ọmọ náà àti ìyá rẹ̀ fíò, ó kọjá lọ sí ilẹ̀ Egypt. Gbọ́ ohun tí a sọ lẹ́yìn rẹ̀. Ó sì wà níbẹ̀ títí ó fi di ìgbà ikú Héròdù, kí èyí tí Olúwa wí láti ẹnu wòlíì ní kí ó lè ṣẹ pé Egypt ni mo ti pe ọmọ mi jáde wá. Kí èyí tí Olúwa ti wí, kí èyí tí Olúwa ti sọ ní àsọtẹ́lẹ̀ kó lè wá sí ìmúṣẹ. Yẹn pé kí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú Ọlọ́run kó lè wá sí ìmúṣẹ, a nídìí ká ṣe gbé Jésù Kristi lọ sí Egypt láti lọ farapamọ́ síbẹ̀. Nígbà tí ó bá tó àkókò tí àwọn tí ń wá ẹ̀mí rẹ̀ tí wọ́n bá kú tán, wọ́n wà tún lọ, Ọlọ́run á tún wá kọ sí Jósẹ́fù pé ẹ̀yà padà wá sílé pẹ̀lú ọmọ. Ètò túmọ̀ sí pé àti ilẹ̀ Egypt àti lọ pẹ̀ mọ́, ètò pé ètò tọ́lọ́run ṣe nìyẹn, ìlérí àti májẹ̀mú Ọlọ́run nìyẹn. Kí ni ìlérí àti májẹ̀mú fún èmi àti ẹ? Ìlérí rere, ìlérí ayọ̀ ni, ìlérí ògo ni, ìlérí ìgbéga ni, kì í ṣe lórí láti máa rárùn ohun rere, láti máa sọ́fà, àbí láti máa ṣiṣẹ́ bí erin, láti máa jẹjẹ ìrírí. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún èmi àti ẹ kì í ṣe ìlérí àti yàgàn àti má jẹ́ ọlọ́mọ láyé, yálà ọkùnrin àbí obìnrin. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún àwọn àyànfẹ́ rẹ̀ kì í ṣe láti jẹ́ ẹni tí ó ṣe kíni, tó ń kàwé rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ṣùgbọ́n nígbà tó wá kàwé yẹn tán pẹ̀lú gbogbo wàhálà tó ṣe nípa ìwé kíkà yẹn, kò ríṣẹ́. Ó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run òun kọ́ leléyìí wípé kí ni, kí ènìyàn kan tẹ́ bàtàn kó wá mọ́ wá ọbẹ̀ káàkiri. No, ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún àwọn àyànfẹ́ òun kọ́ leléyìí. Fún gbogbo ènìyàn pátápátá, kì í ṣe fún ọ̀rọ̀ wípé kí ni àwọn àyànfẹ́ yẹn, ṣùgbọ́n àwọn tí wọ́n bá kọ̀ láti rìn lójú ọ̀nà rẹ̀ ló fà tó fi jẹ́ pé kí ni àfipín. So fún gbogbo ènìyàn tó dá ní àwòrán ara rẹ̀, ṣùgbọ́n tó pé àwọn kan wà tí wọ́n ti kọ̀ láti ṣe kéde, láti mọ gbé nínú ìfẹ́, àwọn ti yan Ọlọ́run tí wọ́n lọ́tọ̀, ló fà tó fi jẹ́ pé kí ni kìkìdá àwọn àyànfẹ́ ni ìlérí yẹn wà fún. Tí ẹ bá síbẹ̀, gbogbo ènìyàn ni ìlérí yẹn wà fún. Ìlérí ayọ̀, ìlérí ògo tó ṣe. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn, òun náà ni wípé kí ni, àní gbogbo tó bá dáwọ́lé kó máa yọrí sí rere. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn, òun ní pé ohun rere gbogbo tó bá wùyàn lọ́kàn kó máa tó yàn lọ́wọ́ láì ṣe làálàá àti ìdààmú kankan. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn, òun ní pé kí ni, kéènìyàn kó wà, kó sá ti máa tayọ, kó sì máa lékè, kó sì máa jẹ́ orí lójoojúmọ́, ṣùgbọ́n láyé kó má ṣe jẹ́ ẹni ilẹ̀ àbí irú. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn, òun náà ni èyí, òun náà ni wípé kí ni, ibikíbi tí ènìyàn bá wà, àní kéèyàn máa gba ènìyàn láti máa ṣe rere àti láti máa rógòlò, láti máa tayọ, kéèyàn sì máa wà ní àlàáfíà àti ayọ̀ àti inú dídùn. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn, òun náà ni èyí, òun ní pé kí ni, gbogbo ìrìn àjò tí ènìyàn bá rìn, kó máa já sí ẹ̀rí tó lógo tó ga jùlọ. Ló jẹ́ kó sọ wípé kí ni, òun lọ́lọ́run arìnrìn àjò tí ń bá ní rin ìrìn àjò tí sì ń pa àlọ àti àbọ̀ ènìyàn mọ́. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ènìyàn, òun náà ni wípé kí ni, kí ire, ayọ̀ àti ìgbéga kó máa ti ibi gbogbo wá, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, wọlé wá fún ènìyàn, kéèyàn máa ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀, ohun rere pátákó. Èyí àti bẹ́ẹ̀ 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 lọ. Mélòó la fẹ́ sọ nípa àwọn ìlérí Ọlọ́run alààyè, kò lóǹkà. Ṣùgbọ́n kí ló tó jẹ́ pé kí ni, púpọ̀ nínú ayé lónìí, gbogbo àwọn ìlérí kò wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ a lè sọ wípé kí ni, bóyá nítorí ẹ̀ṣẹ̀, Ọ̀pọ̀lọpọ̀ bóyá nítorí pé kí ni àwọn ìwà búburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n púpọ̀ náà wà tó jẹ́ pé kí ni kì í ṣe pé ẹ̀ṣẹ̀ àbí ìwà búburú kan ń bẹ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n ibi tí Ọlọ́run fẹ́ kó wà, ibẹ̀ kọ́ ló ṣe kí ni o, kọ́ ló wà. Ẹlòmíì, Ọlọ́run ní kó lọ síbi kan gẹ́gẹ́ bí ó ṣe sọ fún Jósẹ́fù láti gbé ọmọ náà àti ìyá rẹ̀ lọ sí ilẹ̀ Íjíbítì fún àkókò kan. Ó wá débẹ̀, àkókò tọ́lọ̀ ní tó àkókò tó láti kúrò níbẹ̀, Ọlọ́run sọ pé ẹ̀yà kúrò, padà lọ síbi tó ti wá, ó ní kò sí tọ́jọ́. Àpẹẹrẹ, mo mú àwọn tí wọ́n kúrò ní Nàìjíríà tí wọ́n jáde lọ, bírò àwọn tí wọ́n lọ sókè òkun àbí àwọn tí wọ́n lọ sí ìlú mìíràn, yálà Áfíríkà àbí ìlú èbó, láti sọ pé kí ni káwọn lọ wá bò ní ó ṣe jọra wọn, tí wọ́n sì lọ sí gbogbo ẹ̀ sì jọra wọn, tí wọ́n á sọ pé kí ni Nàìjíríà ó ti di èèwọ̀ fún àwọn, ìlú tí ò dáa ni. So gbogbo àwọn wọ̀nyí, kí ló sọ fún wọn pé kí ni ìlú tí ò dáa ní Nàìjíríà? Èyí kọ́ bá ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé kí ni nígbà táwọn kò tó láti kó wálé, wọn ò kó wálé, débi pé kí ni gbogbo nǹkan ṣe kí ni ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. So ohun gbogbo tí wọ́n ní tó yẹ kí wọ́n fi ṣe nǹkan lé, jẹ́ pé yóò fi jẹ́ pé àbọ̀ ní ilé ní àbọ̀ sinmi oko, tí yóò fi jẹ́ ìrọ̀rùn fún wọn, tí mo fi ní jẹ́ bàbá ìlú èbó, bàbá ìlú òkèèrè lásán, tí mo fi máa pè wọ́n ní bàbá Èkó lásán àbí bàbá ìlú báyìí lásán yẹn, ìlú tí wọ́n bá lọ yẹn, tí wọ́n ti lọ gbogbo ọjọ́ orí wọn. Wọ́n kọ̀, wọ́n sọ pé kí ni Nàìjíríà kì í ṣe ìlú rere. So nítorí pé ibẹ̀ àwọn èèyàn búburú ni wọ́n mẹ́bẹ̀, wọ́n wá ṣe nǹkan kan síbẹ̀ títí ọgbọ́n ọjọ́ ti lọ tán. Níbi tí wọ́n wá dé nísìn, kò sí tí wọ́n lè ṣe pé bí kò sí pé tìpá tìkúùkù wọ́n gbọ́dọ̀ padà sílé. Nígbà tí wọ́n bá padà sílé, wọ́n wá jẹni tí kí ni tí ò já mọ́ nǹkan kan. Àwọn kan sì tún rí oore ọ̀fẹ́ àtàánú gbà lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ pé nígbà tí wọ́n padà sílé, Ọlọ́run pọ́n wọn lójú fún àkókò kan, ó fi wọ́n sílẹ̀ fún àwọn ẹni tí ó fìyà jẹ wọ́n kí wọ́n fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, ó tún wá padà gbé wọn dìde láì jẹ́ kó di mímọ̀ wípé kí ni ibi tó ń bá fẹ́ kéèyàn wà nìyẹn gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n mọ́ dòde kí Ọlọ́run sì fi tipa mú ọ lọ síbi tó yẹ kó wà, nítorí pé kí ni eléyìí ó léwu lọ́pọ̀lọpọ̀. Gbogbo èèyàn kọ́ ni máa ń rí oore ọ̀fẹ́ àtàánú yẹn láti rí ojú rere Ọlọ́run padà láti pé kó tó wá padà dìde. Irú àwọn ọ̀rẹ́ àwọn káwọn ti mọ̀ tipẹ́tipẹ́, káwọn ti ṣe kí ni, káwọn ti padà wá. Nínú Ọlọ́run lọ fi ọ́ pamọ́ síbi kan fún àkókò kan ni, kì í ṣe láti lọ wà ńbẹ̀ lọ títí. So èyí tó jẹ́ pé kí ni tọ́lọ́run bá mú ọ lọ ibì kan, tọ́lọ́run bá fún ọ láǹfààní láti wà níbi kankan, ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì tí wọ́n mọ̀ tẹnumọ́ fáwọn èèyàn ni pé Ọlọ́run, kí ni ìdí tí mo fi wà báyìí? Kí ni ojúṣe mi àti kí ni tó fẹ́ kí n ṣe? Kí ni tó fẹ́ kí n mọ̀? Tàbí pé fún àwọn àkókò kan ni bàbá, táwọn yẹn bá kó jẹ́ kí n tètè kú. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n bá ti débi, tí wọ́n bá ti kúrò níbi kan nítorí báyìí ìlà kọjá àbí ìdojúkọ kan, tí wọ́n bá débi kan, ó tán, wọ́n tẹ̀bà síbẹ̀ ni, wọ́n sọ pé kò síbi táwọn lọ mọ́, àwọn ti dé wá sinmi. Tásìkò ti débi Ebenezeri, ó ti débi Ebenezeri, Ebenezeri ṣe kí ni, ó níbi tó wà, Ọlọ́run nìkan ló sọ pé ibi tó wà ní, ẹnìkan kọ́ ni ó sọ fún ẹ pé ibi tó wà, ìwọ gángan ò lè mọ̀, nítorí pé kí ni, Ọlọ́run nìkan ló mọ ohun gbogbo. So gbà láti kúrò níbi tó wà lọ síbi tó Ọlọ́run bá fẹ́ kó wà. Má wo kí ni àwọn nǹkan tó ṣe kí ni tó kó kalẹ̀ tó fi sílẹ̀ lọ. Ọlọ́run tó ní kó kúrò kó lọ farapamọ́ síbi kan, ó mọ̀ pé ó ní àwọn kankan tí kò yẹ kó ṣe kí ni, tí kò yẹ kó fi sílẹ̀, tó jẹ́ pé ara wọn làálàá ogún ojú rẹ̀ ni. Ṣùgbọ́n nítorí ògo tó ga tó ta tó lẹ́gbẹ́ tí ò lẹ́gbẹ́ tí ò lójú wọn tó ju èyí tó ní lọ, ló fi ní kí ni lọ síbi kan láti lọ farapamọ́. Nítorí agídí ẹlòmíì lọ́lọ́run fi dá ẹlòmíì gúnlẹ̀ sínú àìsàn tó fi di èrò hospital. Ìlọ́pàá tẹ́ fi tẹ́ wọn sọ pé sọ ìwọ tó sùn kan hospital, má bànújẹ́, má bàrà jẹ́, tí kí ni, má fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo nígbà gbogbo pẹ̀lú pé o ti wà ní hospital yẹn. Nítorí pé kí ni, ó yé Ọlọ́run ìdí tó fi wà ní hospital. Ẹlòmíì tó ya wèrè kì í ṣe pé wọ́n sàsí. Ó ṣe kọ́ ẹ pé lóòótọ́ ni àwọn èèyàn ni wọ́n ta lọ́fà tó fi ya wèrè, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ yìí sílẹ̀ kí ọfà yẹn kó ṣiṣẹ́ nínú ayé rẹ̀. Nítorí pé kí ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ fi pamọ́ fún àkókò kan títí tí àwọn kan tó yẹ kí wọ́n kú, kó wọ́n lè kú, kó wọ́n tó lè rógo lò. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà tó wà ní hospital. Bẹ́ẹ̀ náà ni ìwọ ẹlòmíì tó wà lọ́wọ́ ọmọ ògùn sọ ọ̀sẹ̀ ọmọwọ́ mẹsẹ̀ yẹ ẹ̀wọ̀n tó ń ṣe, ẹ̀wọ̀n tó ń ṣe yẹ, ẹ̀wọ̀n tí ò yí ọ ni. No, ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe pé bóyá nítorí èdè àbí àṣà àti àbí nítorí pé kí ni àṣìmú náà, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fàyè sílẹ̀ fún ẹlòmíì. So má wò wípé pẹ̀lú bó ṣe ń gbàdúrà tó, pẹ̀lú bó ṣe ń gbàwẹ̀ tó, pẹ̀lú bó ṣe ń bọ́ Ọlọ́run, pẹ̀lú bó, no, no, no. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fàyè sílẹ̀ láti mú kí èyí kó wáyé, láti lè fi ọ pamọ́ títí di àkókò tí àwọn tó yẹ kí wọ́n kú, kí wọ́n kú, kó lè bá rógo lò láyé. Ògo tó gbé wáyé, àwọn kan bẹ tí wọ́n bá kú, gbọ́ mi, kò sí bó ṣe fẹ́ ṣe, ò lè rógo yẹn lò. Dandan ni káwọn yẹn kí wọ́n kú. Lọ́fà tó fi rí pé kí ni ọ̀pọ̀ gbà èmi fi wọ́n gbàdúrà wípé Ọlọ́run, ta ló yẹ kó kú kí èmi ò lè rógo lò, tètè bá mi lù pa. Nítorí pé tó yàn láàyò ni, bí ó bá kú kò sí bó ṣe fẹ́ ṣe. Wo bí Héródù bá kú, Jésù kò ní padà wá sí ilẹ̀ Egypt, kò ní padà sí Bethlehem, sí Jerusalem, sí Israel. Ọgbọ́n tọ́lọ̀ wí ni, ó ní títí tí àní Herod ó fi kú, àwọn tí ń wẹ̀mí rẹ̀. Ìtọ́ túmọ̀ sí pé bí Herod bá kú, Ọlọ́run tí báwọn lè lu Herod pa lójú ẹsẹ̀, mẹ̀kílẹ̀ tó fi lù pa, nítorí pé kí ni iṣẹ́ tóun náà wá ṣe kò tí ì parí rẹ̀ ní Herod. Ení èkejì, Ọlọ́run fẹ́ fi títóbi àtàgbára rẹ̀ hàn. Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni òun lòun ní ètò ohun gbogbo, kò sí ohun kan tóun ṣe tí ò ní ìtumọ̀, tí ò nídìí. Tó wá wò ó, Ọlọ́run ti sọ̀rọ̀ ṣáájú wípé kí ni a fìdí rẹ̀ múlẹ̀ pé nílẹ̀ Egypt ni a ti pe Jésù Kristi wá. Tí Herod bá dìde láti sọ pé wọ́n mọ̀ wá ẹ̀mí Jésù Kristi láti pa, kò ní sí ohun tí ó jẹ́ ìdí pàtàkì láti rán Joseph lọ sí ilẹ̀ Egypt, láti gbé ọmọ náà àti ara rẹ̀ lọ sí ilẹ̀ Egypt. Tí ọ̀rọ̀ ló fi wá sí ìmúṣẹ pé kí ni a pe Jésù Kristi wá láti ilẹ̀ Egypt. Amen. Sọ ti rí wípé kí ni ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún mi, ó ṣe pàtàkì fún kálukú wa láti mọ kí ni ìfẹ́ Ọlọ́run, ibo lọ́lọ́run fẹ́ kí n wà, kí ni tọ́lọ́run fẹ́ kí n ṣe, bó ṣe kí n ṣe. Tó bá sì ti mọ, gbé ìgbésẹ̀ lọ́gán, mọ́ dára dúró. Gbọ́, Jósẹ́fù kò dóde kí ilẹ̀ ó mọ́ gẹ́gẹ́ bó ṣe gbọ́ ohùn áńgẹ́lì Ọlọ́run tó sọ fún wípé gbé ọmọ yìí lọ sí ilẹ̀ Egypt. Kò dóde kí ilẹ̀ mọ́, kì í ṣe pé tí ilẹ̀ bá mọ́ nǹkan kó kù ṣe o. Ṣùgbọ́n ó wò wípé kí ni ewu àbúdódó pé bẹ̀rẹ̀ bóun ṣe gbọ́ lọ́gán, kò sí tó dáa tó pé kí èèyàn gbé ìgbésẹ̀ lọ́gán. Nígbà tó ti mọ̀ pé kò sí nǹkan tí ò mú òun láàrin òru, kò sí nǹkan tí ó ṣe ẹnì kankan wọn, àǹfààní bẹ fáwọn láti lè rìnrìn àjò yẹn ní òru. Ó gbé ọmọ yẹn, kò dóde kí ilẹ̀ ó mọ́, pé lọ́gán ìgbésẹ̀ yá. Àwọn kan mọ́ sọ̀rọ̀ kan pé ní tó bá ti yá kò ì pẹ́ mọ́. Bẹ́ẹ̀ náà Yorùbá sì mọ̀ sọ pé bíṣọ̀bù pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀. Gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹni tó gba Kristi ní Olúwa àti Olùgbàlà ní òtítọ́ àti òdodo, ìgbésẹ̀ tí ó yẹ kí wọ́n máa gbé ni bíṣọ̀bù pẹ́ ni ẹnìkan ìpèsè. Nígbà tó lọ bá fún ìpè àbí tó lọ bá pé rán iṣẹ́ ìránṣẹ́ kan, tó bá rán iṣẹ́ ìránṣẹ́ kan sí ọ láti gbé ìgbésẹ̀ yẹn, gbé lọ́gán, dúró lórí gbólóhùn wípé kí ni bíṣọ̀bù pẹ́ ni ẹnìkan ìpèsè. Bẹ́ẹ̀ ni ohun tí ó pẹ́, ohun tó yá kò pẹ́ mọ́. So lọ́gán gbé ìgbésẹ̀ lọ́gán, ó sì rí wípé kí ni kò sí wàhálà àti ìdààmú kankan fún ayé rẹ̀ mọ́. Ẹ̀rí rẹ̀ nìkan ni ó kù tí ó máa jẹ́ tiẹ̀, nítorí pé kí ni ojoojúmọ́ lọ́lọ́run máa mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, àti ẹ̀yin àti èmi àti gbogbo wa tá wà níbí báyìí àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ àti tẹ́ ń wò wá, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ, lórúkọ Jésù Kristi, agbára àti ìmísí tèmi àti ẹ nílò láti mọ gbọ́ ohùn ìkìlọ̀ Ọlọ́run àti láti mọ ohun tó lọ́n fẹ́ ká ṣe, ìdí àti lè mọ gbé ìgbésẹ̀ lọ́kàn Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ayé wa yóò sì mọ pọ̀ ní ìyanu àti oore Ọlọ́run. Gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò sì mọ wá sí ìmúṣẹ nínú ayé wa ní gbogbo ọ̀nà láì múra kankan dání. Kọ́ wa tán síbẹ̀ o. Gbogbo àwọn tí ó yẹ kí wọ́n ṣòfò, tí ó yẹ kí wọ́n kú dànù, kí èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan wa ká lè bá rò wà bó tó àti bó ṣe gẹ́gẹ́ bí ètò àti májẹ̀mú Ọlọ́run fún gẹ́gẹ́ láti mú kí gbogbo ìlérí àti májẹ̀mú lè wá sí ìmúṣẹ nínú ayé kọ̀ọ̀kan wa bó tó àti bó ṣe ní òjijì ní kíkún. Gbogbo wọn láti àkókò yìí lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Bá ṣe yin Ọlọ́run yẹn, bá ṣe ń gbé Olúwa ga, bá ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa pẹ̀lú Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdarí rẹ lójoojúmọ́ láti mọ tọ́ mi sọ́nà, láti lè mọ ní òye nípa ìfẹ́ rẹ, pàápàá jùlọ láti lè mọ wà níbi tó yẹ kí n wà àti láti mọ gbé ibi tó yẹ kí n gbé, kí èmi kí n lè bá mọ rí ìyanu àti ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ wá sí ìmúṣẹ nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára àti ìyanu rẹ nínú ayé mi, èyí fún oore kàǹkà wọ̀nyí tí wọ́n ṣe fún mi ní ojoojúmọ́ ní òrèrè láti mọ sí mi níyè, láti lè mọ gbogbo tí ń ṣe ìfẹ́, àṣẹ àti òtítọ́ àti òdodo àti ìlànà rẹ, láti lè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ ìgbésẹ̀ tó yẹ ní àkókò tó ní àkókò tó wọ̀, àìnípa àwọn ìkìlọ̀ tí wọ́n bá ń ṣe fún mi, àìnípa àwọn ìdarí nípa àwọn ìdarí tí wọ́n bá darí mi, láti mọ kí gbèmí kí n lè mọ rí ìrírí ayọ̀ nípa àwọn ìlérí ayọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ pé ó wá sí ìmúṣẹ nínú ayé mi, kí ìgbéga kó sì mọ jẹ́ tèmi nígbà gbogbo. Ọlọ́run ṣe, mo ní gba ọpẹ́ àti ìyìn mi, àti mo sọ pé ó ṣe gba ọpẹ́ àti ìyìn mi, alágbára ìjọba gba ọpẹ́ àti ìyìn mi, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, mímọ́ yẹn mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kí bàbá yẹn wípé ó ṣe Ọlọ́run fún ìfẹ́ látọ̀ fẹ́ mi, èyí tí ó fi fi mí sílẹ̀ láti lè mọ jẹ́ ara ẹ̀bẹ̀rẹ̀ sí pé àwọn ẹni tí ń ṣègbé nítorí àìnímọ̀.
Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, mo sọ wípé o ṣé fún ìfẹ́ látọ̀ fẹ́ mi tó fi fi mí sílẹ̀ láti mọ ṣègbé gẹ́gẹ́ bí láláì ní ìmọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé àwọn èèyàn mi ṣègbé torí pé wọn ò ní mọ̀. Mo dúpẹ́ tó pé ìwọ ń fún mi, ìwọ ń sí mi ní òye lójoojúmọ́ láti lè mọ ìfẹ́ rẹ àti láti lè mọ pọ̀ ní agbára rẹ, láti lè mọ ohun ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èmi yìn Ọlọ́run ayérayé, èmi yìn Ọlọ́run òtítọ́, èmi yìn Ọlọ́run òdodo. Àní mo ní mo mọ rírì oore rẹ nínú ayé mi fún ìfẹ́ ńlá tó ga tó tóbi jùlọ èyí tí wọ́n ní sí mi. Àní láti mọ pọ̀ ní agbára àti òtítọ́ àti òdodo rẹ. Ìjẹ́ pé o ò fi mí sílẹ̀ láti lè jẹ́ ẹni tó ń ṣègbé nítorí àìnímọ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ fún àìní ìṣínilóye, àìní ìṣínilétí, àìní ìfi àṣírí òtítọ́ àti òdodo rẹ hàn, àìní láti mú kémi kí n má bàa ṣe ṣègbé, àìní gẹ́gẹ́ bí àwọn tí wọn ò nímọ̀, àìní nípa ìfẹ́ àti òdodo rẹ. Bàbá, ògo ní forúkọ rẹ. Ìtọ́ pé àìní wọn kò fi mí sílẹ̀ pé kémi kí lè ṣègbé, àìní kémi kí lè parun, àìní kémi kí lè jẹ́ ẹni tí ó ń suffer, àìní láti mú kí lè àti mú kí lè wá sí mi sọ ní èmi. Ògo, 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 ìyẹn láti forúkọ rẹ. Bàbá, mo sọ wípé o ṣé, ayérayé, mo sọ wípé o ṣé, olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé fún ìfẹ́ láàyè. Bàbá, èyí tó fi ń kọ́ mi, tó fi tọ́ mi, tó fi darí nígbà gbogbo láti mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe. Ìjẹ́ pé mi ò fi ní jẹ́ ní ègbé, àìláláì ní òye kankan, àìláláì nímọ̀ kankan, nípa àìnímọ̀, nípa àìlóye. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, ìyìn, ògo láti pẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Yóò ti dára tó tó bá lè mọ rírì oore Ọlọ́run nínú ayé rẹ, ẹni tó fi ìgbà gbogbo kan sí ọ, kí ni tó kàn, kí ni tó kù, báwo lo sì gbọ́dọ̀ rìnrìn àjò ayé rẹ tí kò jẹ́ kí kíni ìmọ̀ àwọn ẹni bí ẹni búburú kan ṣẹ lórí ayé rẹ, nítorí pé kò sí nígbà kan ṣe láéláé. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé agbára rẹ ni, títóbi rẹ ni, ìwàláyè rẹ ni, àánú mo sì rí gbà. Tó bá ṣe kiri, tí mo bá ní àǹfààní àti lè mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àti láti lè mọ ìgbésẹ̀ tó kàn, àti láti lè mọ gba ìdarí tó tọ́ àtó yẹ, èyí tí mo sì ní okun àtàgbára láti lè mọ gbé ìgbésẹ̀ lórí gbogbo ìdarí àti ìtọ́ni rẹ lọ́gán. Ọlọ́run, agbára rẹ, títóbi rẹ ni, èyí tí ìmọ̀, èyí tí àwọn ibi kò fi ṣe lórí ayé mi, ṣùgbọ́n tí gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ, ó fi wá sí ìmúṣẹ náà. Ìgbà ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọmọ ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, mo yìn ọ́ ológo, àní mo mọ rírì títóbi rẹ, nítorí pé kí ni agbára rẹ ni, títóbi rẹ ni, oore ńlá ńlá ni wọ́n ṣe fún mi. Ìjọ jẹ́ pé kí ni àìrígbà gbogbo, àní òun kọ́ mi, òun tọ́ mi, òun darí mi, òun sì ṣí mi ní láti lè mọ ìgbésẹ̀ kan, èyí tí mo sì lè gbé ìgbésẹ̀ nípa agbára àtàṣẹ rẹ. Ìjẹ́ pé ìmọ̀ ibi, ète ibi, ìkórajọpọ̀ àwọn ibi lórí ayé mi, orúkọ ṣe tèmi, àní kọ̀ọ̀kan òfìgbà kan jọ, àní wẹ́ẹ̀dọ̀ kọ̀ọ̀kan òfìgbà kan bá sì mú ṣe, ṣùgbọ́n gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ fún ayé mi gbogbo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà ló ń wá sí ìmúṣẹ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Fún rere, àní láti mú kí ayé mi kó mọ kún fún ògo àti àti rere rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé atóbi jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ẹlẹ́rù níyìn, ìjìnlẹ̀ ìfẹ́, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà bàbá, mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, mo ṣe kábíyèsí rẹ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ògo, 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 ìyọ̀lá ní forúkọ rẹ, mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn rere, ilẹ̀kùn oríire tí wọ́n ń ṣí fún mi ní ọ̀tun lójoojúmọ́. Nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ èyí tó mú mi gbọ́, èyí tó fi ń bọ́ mi, èyí tó fi ń kọ́ mi lójoojúmọ́ lóòrèlóòrè. Èyí tó jẹ́ pé kí ni gbogbo ìkórajọpọ̀ Sátánì àtàwọn ibi àwọn ìkà ènìyàn búburú ní ègún, èpè àti májẹ̀mú ìran, ó sọ gbogbo wọn di òkú àti aláìlágbára lórí ayé mi. Ìjẹ́ pé gbogbo àwọn ogun tó jà wọ́n ràn ṣáájú lórí ayé tèmi, ó di òfo, ó di asán, ọ̀kankan kò ríṣẹ́ ṣe. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo sọ wípé o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ayérayé ológo jùlọ. Mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀, mo sọ pé kábíyèsí rẹ, ọba àwọn ọba, ẹlẹ́rù níyìn, mímọ́ mo jọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ìgbéga, ìṣeré, àṣeyọrí tí wọ́n ṣí fún mi ní ojoojúmọ́ nípa agbára àti àṣẹ àti oore-ọ̀fẹ́ àtàánú rẹ, fún gbogbo àwọn ilẹ̀kùn àlùyọ tí wọ́n ṣí fún mi ní ojoojúmọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo nípa agbára àti àṣẹ àtàánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mímọ́. Atóbi jù bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé agbára rẹ àti títóbi rẹ ni, oore ńlá ni èyí tí wọ́n ṣe ní ayé mi, èyí tí wọ́n fi ọ̀rọ̀ rẹ bọ́ mi, tó fi kọ́ mi, tó fi darí nígbà gbogbo. Àì láti mọ mi pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti àtagbára rẹ, àì láti mọ ní òye nígbà gbogbo, láti mọ kí gbogbo àwọn ẹ̀kọ́ ìlòkò gbogbo ìgbé àmì kọ́ mọ sí lójoojúmọ́. Ìjẹ́ pé gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo àti ogun yòókù pátá gbogbo, àwọn ìka èdè àti ìkórajọpọ̀ àwọn nígbà gbogbo, ó di aláìlágbára pátá lórí ayé mi, ìtẹ́mi sì ń gbòòrò nínú ìfẹ́ náà àṣẹ rẹ. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìyìn ògo ní forúkọ rẹ. Atóbi jù, mo gbé orúkọ rẹ ga, àní mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, títí ayé lèmi ọmọ yìn ọ́ tí sì mọ fọpẹ́ àtògo forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run ìbà, Ọlọ́run ológo jùlọ, mo dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ rẹ, mo ṣe ìbà rẹ, mo ṣe kábíyèsí, nítorí wípé mò ń gbòòrò, mò ń gbinlẹ̀, mò ń tayọ, mò ń rógòlò ní ọ̀tun lójoojúmọ́, mò ń lékè sá, mo sì ní àǹfààní àti lè máa ṣàṣeyọrí ayọ̀. Ìwọ ni, kì í ṣe agbára, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe ọgbọ́n àti màá tún yọ mí. Ohun rere gbogbo tó rọrùn fún mi láti máa ṣe, ìrere gbogbo tó wá sí mo ṣe nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní àṣeyọrí tí mo ṣe lójoojúmọ́. Ìwọ ni, kì í ṣe agbára, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe ọgbọ́n àti màá tún. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo ṣe ìbà rẹ Ọlọ́run ayérayé, mo ṣe kábíyèsí rẹ Ọlọ́run ògo, mo kan sára sí ọ Ọlọ́run àtòbí jùlọ, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú tí kì í fi rẹ fún gbígbẹ. Nítorí pé lórí ayé mi àti gbogbo ìṣèṣin mi, ìwọ kò gbà fún ẹnikẹ́ni láti pín ògo rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò pín ìyìn rẹ fún ẹnikẹ́ni fún èrègbè yòówù kó jẹ. Nítorí pé kí ni, àní mò ń gbilẹ̀, mò ń gbòòrò, mò ń tayọ, mò ń ṣàṣeyọrí, mò ń lálùyọ, gbogbo làwọn mi yọrí sí rere, bẹ́ẹ̀ ni ìrẹ́rẹ́ pé ó wá sí ìmúṣẹ, mò ń bí àwọn oríire mi ní ayọ̀ àtàlàáfíà nípa agbára rẹ ni, nípa títóbi rẹ, ìwọ ló wà nídìí rẹ, kì í ṣe agbára, kì í ṣe ọgbọ́n, kì í ṣe mímọ̀ ṣe mi. Ọlọ́run Olórun ológo jùlọ, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní tí ara bá rọ̀ mí, tí ara bá tù mí, àní tí mo bá ní àṣeyọrí ayọ̀, ìwọ Ọlọ́run ló wà nídìí rẹ, àní kì í ṣe agbára mi, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe pé mo gbé àbí mo yà àbí mo mọ̀. Àánú ni mo rí gbà, oore ọ̀fẹ́ ni mo rí gbà, mo sọ wípé o ṣé. Èyí fún gbígbòòrò tí mò ń gbòòrò, èyí fún gbígbìnlẹ̀ tí mò ń gbilẹ̀, èyí fún tayọ tí mò ń tayọ, èyí fún àṣeyọrí tí mò ń ṣe, èyí fún gbogbo àwọn ọ̀rẹ́ mi tó wá sí ìmúṣẹ, fún gbogbo àwọn oore ayọ̀ tí mò ń bí ni. Nítorí pé kí ni, àní ìwọ ló wà nídìí rẹ̀, mo sọ wípé o ṣé. Àní gbogbo ọ̀nà ìwọ ló jẹ́ agbára fún mi, àní ìwọ ló jẹ́ àtìlẹ́yìn fún mi, ìwọ ló jẹ́ ìrànlọ́wọ́ fún mi. Ògo, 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 òyìn rẹ forúkọ rẹ. Mo mọ̀ lóore bàbá ni mo sọ wípé o ṣé, mo ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, títí èmi ọmọ tí mo gbórúkọ rẹ, ògo ni forúkọ rẹ, o ṣé ọba àwọn olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, Jésù Kristi, ọmọ, ẹ̀mí mímọ́, olùtùnú, àìní ṣe ayọ̀ kan, bàbá, àní ẹ ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, èmi ò ní ohun kan tí mo ní sọ ju wípé kí ẹ ṣàánú fún mi. Àánú, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, èmi ò ní àwáwí kan tí mo fi ṣe wá, ẹ ṣàánú fún mi. Ní orúkọ Jésù, mo ń tẹnumọ́ ní òrèdòrè, mo ní àánú nìkan lèmi ní béèrè fún. Nítorí pé kí ni, àìní ti pípé, mo mọ̀ pé mi ò pé ní tiẹ̀, mo mọ̀ pé mi ò yẹ, àìní tí ẹlẹ́ṣẹ̀, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mi ní gbogbo ọ̀nà. Àánú ni mo béèrè fún, bàbá, ẹ ṣàánú fún mi, dáríjì mi, àdẹ sọ mi di mímọ́. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ Ọlọ́run alààyè, Jésù Kristi ẹ̀mí mímọ́, àní ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, bàbá, ní orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àní fún ògo àti ológo yẹn, ẹ ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ sọ mi di mímọ́. Ẹnu gbogbo orúkọ yá mi nù, àní ẹ sọ mi di mímọ́. Ẹnu wàásù mi, ẹ sọ mi di mímọ́. Àní fún ògo àti ológo yẹn, àní kó ògo Jésù mọ̀ jẹ́ bó jẹ́ ti ń gbogbo ọjà yìí mi ní orúkọ ti Jésù, ẹ dáríjì mi, ẹ sọ mi di mímọ́ nípa agbára yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Kí n di mímọ́ pátá nípa agbára àti àṣẹ rẹ. Gbogbo títí lọ́mọdé àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo pátá kó di pé parí, àtẹni tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àtẹni tí a bẹ̀ lọ́wọ́, àtẹni tí ń bẹ̀ lọ́wọ́, àti ibi tá à ń kọ́ sí, àti ohun tá à fi ń kọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ṣe fún ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run ayérayé. Ọlọ́run, kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ àṣeparí àwọn kàníyàn gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú láì àti láíláí, mo tún gbọdọ̀ ní àǹfààní kankan àti oore-ọ̀fẹ́ kankan láti lè rúra mọ́ débi pé wọ́n dìde àti sí ayé mi àbí sí ohunkóhun kan tí ń ṣe tèmi. Nítorí pé kí ni, ìwọ ti ra mi padà ní iye kan, mo sì ti di ọmọ àti ajogún àti ojúlówó rẹ pátápátá. Èmi ti di òmìnira kúrò gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú pátá gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù wá ṣe fún gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà, Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Kì í sọ̀rọ̀ pé mo fẹ́ àbí mo kọ̀, tipá tìkúùkù. Gbogbo ohun tí ò fògo fún ọ, tí ìwọ Ọlọ́run ò fẹ́ tó ń bẹ nínú ayé mi ni. Wú wọn tìgbòtìgbò, yá dáná sun wọn, kò sì jó wọn tórótóró. Ayé mi kò di mọ́ pátá fún ìgbà tó kí mọ́ jó ohun ìdùnnú àmúyangàn fún òde gbogbo ọjọ́ ayé mi kò tán síbẹ̀. Wá ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún gbogbo ènìyàn, ọkùnrin, obìnrin, ọmọdé àtàgbà, àtorí àti agbègbè, láti mú kí ògo yìí kó sì máa jẹ́ tirẹ̀, kí gbogbo yìí sì máa yí padà sọ́dọ̀ tiwọ Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run kó wá mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ọ̀tún ṣe fún mi, bàbá, àti gbogbo agbára tó fi jọ́ lọ dá mi láre. Túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí mo ní ìdáláre gbà, kí sì mọ́ jẹ́ ìdáláre nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, níwájú ènìyàn gbogbo, níbi gbogbo yòókù àti gbogbo tí wọ́n máa ṣe. Oore ọ̀fẹ́ àtàánú àtòjú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti tènìyàn gbogbo, àtọ̀nà rere àti ènìyàn gbogbo. Ìyá jẹ́ kí tó mọ rí àbò ṣe rí gbà lọ, tí gbogbo agbára tó fi jọ́ lọ, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ṣe fún tiwa agbára ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi mo pè, ẹ̀jẹ̀ Jésù mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, onímájẹ̀mú ayọ̀, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ nìkan àti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ọba gbogbo májẹ̀mú àjẹ́ tí ń ṣe ìrúbọ kan ṣoṣo, èyí tí kò sí ìrúbọ àtìtún mìíràn lẹ́yìn rẹ̀ ni. Ó yá, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ lórúkọ Jésù Kristi. Àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi lórúkọ Jésù pátápátá. Ó yá, kìdí mi pátá ti gbogbo agbára tó fi jọ lọ. Àìrífò àti ìgbà kìdí mi pátápátá ti gbogbo agbára tó fi jọ lọ. Gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo ìta àti kọ àbí táwọn àbí táwọn lè mọ kọ́ nípa kó di píparẹ́, àtọwọ́ tí kò àtọwọ́ tá a fi kọ àtẹni tí kò àtẹni tí ń bẹ̀rẹ̀ àtẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun pátápátá nípa agbára àtàṣe àtọ́ ṣe fún tiwa agbára tó fi jọ lọ́rùn. Àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìrúbọ kan tí ò sí ìrúbọ àtìtún mọ́ lẹ́yìn rẹ̀ mọ́. Ó yá, àìrí orúkọ Jésù lẹ́ẹ̀kan sí, mo tún tẹnumọ́ gbogbo tí ń ṣe ègún èpè májẹ̀mú ogun èṣù sákàtà àyíká gbogbo aṣẹ́ ìparí àwọn kàdé ẹni búburú ni láì àti láì mo tún gbọdọ̀ ní àǹfààní àti lè rúra mọ́ débi pé wọ́n sọ pé àní wọ́n lè dìde àì láti lè dojúkọ àbí ohunkóhun kan tí ń ṣe tèmi tó pé àìwọ̀ tá ti ra padà ti ṣe fún àní mi ti bọ́ àní mi ti dòmìnira pátá nípa agbára àtàṣà àti irúbà àtẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Ọlọ́run gbogbo ojú ayé mi orúkọ Jésù Kristi, ó yá, sọ gbogbo ohun tí kò ṣe àtúnwò àtẹ̀pá àti ohun tí ò dùn kọ́ pátá àti òní ní irú àkàkọ́ mọ́ láti lè di ìyọ̀nù àbí ogun fúláyé mọ́ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ti gbogbo agbára tó fi jọ lọ́rọ̀ náà. Àìnítorí ògo àti inú ògo rẹ̀ ṣe wájà ayé mi rí ìjà ayé mi ọ̀rọ̀ nọ́mbà fẹ́ kọ́ àbí kí nọ́mbà túláàsì bí kò sí pé nọ́mbà túláàsì ti pàtì kókò. Olúwa, wájà mi rí ìjà ayé mi. Kí ni àwọn kan tó wà ní ayé mi tí kò fòkò àti fọ́lọ́ tí wọ́n ò nífẹ̀ẹ́ sínú rẹ̀ tó ṣe ti pàtì kókò ya wúwo ti gbòòrò kó nu ayé mi. Ọ̀yà fún ọ̀dà pàtà kó nu ayé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Ayé mi kò ti mọ́ pátá fòkò àti inú ògo rẹ̀. Eruku kan tó kéré jọ kọ́mọ̀sẹ̀ sínú ayé mi ní tí ń ṣe bí àti búburú wọ̀nyí. Ọ̀yà ayé kò ti mọ́ pátá fòkò àti inú ògo rẹ̀. Àti gbogbo jẹ́ mi kí n mọ jẹ́ ohun dùnú, ohun àmúyangàn, ohun àwòkọ́ṣe rere àní fún Ọlọ́run, àní tí Ọlọ́run fi yangàn nígbà gbogbo tí ọmọ máyọ̀ kó nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníṣe kí wọ́n tún wá ṣe mí ní ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti inú ògo rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, àní fún gbogbo ibikíbi yóò kó òjò iṣẹ́ mi lè tẹ̀ pàpàtà kí n mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ìjọ mọ̀ mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní kí wọ́n mọ yí padà sọ́dọ̀ rẹ, àní kí wọ́n mọ wá sọ́dọ̀ rẹ, kí wọ́n mọ wá ìwọ Ọlọ́run àlàyé nìkan, kí wọ́n jáwọ́ ní gbogbo ṣíṣe ibi àwọn àmọ́ pátá ìjọba ọkọ̀ mọ̀ sí bọ́sọ̀ mi lọ́rùn pẹ̀lú kí n mọ̀ sí jẹ́ àní apèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ nínú àánú àti òfẹ́ bá àti orúkọ Jésù aṣọ́bi di mímọ́ tí wọ́n agbára tóbi jọ lọ́rùn. Àní orúkọ Jésù sí ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún. Olúwa ṣe fún ti gbogbo agbára tóbi jọ nípa àánú àti òfẹ́ tó ga tó tóbi jọ lẹ́gbẹ́ tó lòdì wọn ní orúkọ ti Jésù Kristi tí ọ̀tá rẹ̀ ṣe. Bàbá, àní ní gbogbo ọ̀nà ju tàtí wọn látúbọ̀ dá mi láre, àní gbogbo tí wọ́n bá tóbi jọ látúbọ̀ mọ́ mi rí dá láre gbà tí gbogbo tí wọ́n bá tóbi jọ lọ àìjẹ́ kí n mọ̀ jẹ́ ìdá láre níbi gbogbo nígbà gbogbo ọjọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo tí wọ́n máa ṣe kí gbogbo ogun àti kó ti mọ̀ jẹ́ tèrè bàbá àti ṣàánú fún mi bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jọ. Ọ̀yá mọ̀ dá mi láre jí kí n mọ̀ jáde wá kí n mọ̀ jẹ́ ìdá láre ní gbogbo ọ̀nà nípa agbára àṣẹ àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàárì ètí ń ṣe ìrúbọ kan tí ò sí ìrúbọ mi ìtọ́pa gbogbo ṣíṣe májẹ̀mú gbalẹ̀ jẹ́ ni ìjẹ́ pé ó pa gbogbo ṣèṣòro pẹ̀lú ọ̀yá àmọ́ ìdíkó ṣe wàá túbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún fún inú ẹ̀jẹ̀ yìí ìtúnṣe iyebíye ni tí kò lábàlá tí kò lábàlá tí wọ́n ti fi láì kọ̀ọ̀kan wá padà àní láì lẹ́lẹ́ tí kì í dìbàjẹ́ láì dín nínú ju wúrà àti fàdákà tí mo dìbàjẹ́ lọ. Ògo ni forúkọ rẹ bàbá mi mímọ́. Ìdí mo ṣe kí ó yá àní àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú àtòjú rere àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo ya kí túmọ̀ rí abó ṣe rí gbà lọ, ya kí túmọ̀ rí abó ṣe rí gbà lọ, kí túmọ̀ rí abó ṣe rí gbà lọ. Ayé mi wá tó àmọ́ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo, ayé kó tó mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo bó ṣe gbẹ̀rẹ̀ ní ògo, àníkébè tó mọ̀ pọ̀ ní ẹ̀rẹ̀rẹ̀ ju bó ṣe pọ̀ ní ẹ̀rẹ̀rẹ̀ lọ, ìtòlógo tó ga tó tayọ jùlọ. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi kó tó àmọ́ buyọ̀, kó tó mọ̀ buyọ̀ tuntun, kó tó mọ̀ gbilẹ̀ ní ọ̀tun ọjọ́ ṣiṣẹ́ ìṣe ṣe ọjọ́ mi àti mọ̀ fọ̀ ní ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Ìjẹ́ pé àní gbogbo ojú ti mọ̀ gbogbo ògo sì mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀rẹ̀ lọ. Ọjọ́ àti òru yọ tuntun nípa àṣẹ àtagbára rẹ̀, àní wọ́n sì fi ògo tuntun hàn ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè dá wọn lọ àbí tí wọ́n lọ àbí gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìjẹ́ káyé tèmi náà kọ́ mọ yọ tuntun, kọ́ mọ fọ̀ ní ògo tó kọ́ sọ gbẹ̀dọ̀ ògo tuntun. Ìjẹ́ kẹ́nikẹ́ni àbí ohunkóhun kan kì yóò ṣẹ̀ṣẹ̀ mi dúró. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ní mo fẹ́ ṣe fún wa tí wọ́n fi jọ náà yà ní gbogbo ọ̀nà gbogbo ṣe ká mọ gbòòrò fún rere gbogbo ṣe eré àti májẹ̀mú ẹ̀kọ́ mọ wá sí mo ṣe ní ayé mi òun àkókò yóò sì mọ jẹ́ ìbòjẹ́ tirẹ̀ ògo ní fún ẹgbẹ́ òṣìṣẹ́ títí ayé mi ọmọ yẹn mọ gbòòrò rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Bàbá, tún mi kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ìjẹ́ pé lọ́gán èmi ò lè mọ gbé ìgbésẹ̀ nígbà tí ìwọ bá kọ sí mi láti ṣe ohunkóhun kan. Gbọ́, Joseph, lọ́gán Ọlọ́run sọ pé gbé ọmọ yìí àti ìyá rẹ̀ lọ sílẹ̀ Egypt nítorí àwọn tí ń wẹ̀mí rẹ̀ láti pa títí tí wọ́n fi kú. Ṣé ńgbà tó sọ pé kó gbé ọmọ lọ sí Egypt, sọ ní kó gbé ní kùtùkùtù ní àárín òru lọ ni? Tẹ́bó ní kó lọ ni, ó lè dórí kílẹ̀ mọ́. Ṣùgbọ́n Joseph wò wípé ohun Ọlọ́run ni èyí. Iyì ibẹ̀ ni pé kí ni kóun lọ lọ́gán. Ewu làbọ̀mọ́dé lè kílẹ̀ ọmọ nígbà tí ò sí ìdíwọ́ àbí ìdènà àbí àtakò kan láti rìnrìn àjò òru. Gbọ́, láìsí agbára àti ìmọ̀ Ọlọ́run nínú ayé ènìyàn kò lè ṣeéṣe láti mọ gbé ìgbésẹ̀ gan. Èyàn ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ṣètò rẹ̀ ní kí ló yẹ kí n mú, kí ló yẹ kí n gbé, kí ni bàbá sásùn, ìgbà àtàwo, ta ní fi lè sọ. Bí irú èmi náà ṣe máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ gbà lórí ètò tí n fi tètè bẹ̀rẹ̀.
Ẹ̀yin, àfi kí n ralẹ̀, àfi kí n kọ́lé, àfi kí n ṣe kíní, kí gbogbo irinṣẹ́ ó pé. Ọlọ́run ní gbé ìgbésẹ̀. Èmi ṣẹ̀ṣẹ̀ ń dúró de pé kí irinṣẹ́ ó pé, kí n rówó, kí n ra gbogbo irinṣẹ́ kó pé, kí n rówó, kí n ralẹ̀, kí n kọ́lé, kí n ṣe gbogbo ẹ̀. Ìlọ́ fa gbogbo àbùkù tí ó dé bá mi tí ó pé kíni, àsìkò tí ó yẹ kí n bẹ̀rẹ̀ kọ́ ni mo bẹ̀rẹ̀. Mọ́ ń sinmi jẹ láàgbọ́n yẹn, nítorí pé tí inú Ọlọ́run ò dùn sí ni. Gbé ìgbésẹ̀ lọ́gán. Tọ́lọ́run bá ti ní kó gbé ìgbésẹ̀. Àròyé fi sílẹ̀. Sọ gbàgbé Mósè. Tọ́lọ́run ní kó lọ kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú tí ń ṣàròyé. Tó bá dé orí, nígbà tó dé ibì kan, a kọ wípé kíni, Ọlọ́run sì bínú, Ọlọ́run yíjú padà sí Mósè pé ìwọ tiẹ̀ ṣé ó fẹ́ mọ̀ gbé mi lẹ́nu jó ni? Ṣé ó mọ̀ gbé mi lẹ́nu jó ni ìwọ ọmọ kékeré, ìwọ ọmọ yìí? Agbára kan ló nílò láti mọ gbé ìgbésẹ̀ kan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi kò tó. Wá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá sínú ayé mi lọ́pọ̀lọpọ̀. Ìjọ yẹ pé kíni, lọ́gán èmi ó mọ gbé ìgbésẹ̀. Kété tí o bá ti bá mi sọ nípa ohun kan tó yẹ kí n ṣe àbí ìgbésẹ̀ kan tó yẹ kí n gbé, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi kò jò tó. Ìdí mo ṣe ké o ní orúkọ Jésù bàbá, túbọ̀ kó mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀. Wá túbọ̀ tó iná ẹ̀mí àti agbára inú ayé mi ní àmọye ìlọ́po tí kò ṣe ròyìn, tí kò ṣe sọ, tí kò ṣe wọ̀n, àì tí kò ṣe di eré, èyí tí kò lókà. Bàbá, iná ẹ̀mí àti agbára rẹ̀, bàbá, yà tún wọn dá sọ ayé mi. Ní gbogbo ọ̀nà, yà tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Tí gbogbo agbára sọ, yà tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Ní orúkọ Jésù, àti ní àmọ́ gbé ìgbésẹ̀ lọ́gán. Àìní gbogbo ìgbà, àì tí wọ́n bá ti kọ́ sí mi, àbí tí wọ́n bá ti sọ gbé béèrè ohunkóhun kan lọ́wọ́ mi, àì láti ṣe. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi lórúkọ Jésù Kristi. Àì iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún, yà túbọ̀ mú kọ́ mọ̀ jù náà ẹ̀mí tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àìní gbà gbogbo ní ọjọ́ gbogbo, ní gbogbo ìṣẹ́jú. Ìjẹ́ pé ìwọ bá ti pè àbí tí wọ́n bá ti kọ́ sí mi, èmi ò lè mọ gbé ìgbésẹ̀ lọ́gán gẹ́gẹ́ bí ó tó àti bó ṣe yẹ, gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Bàbá, tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Olúwa, tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Ẹ̀yà tún iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Iná ẹ̀mí àti agbára mi, tún wọn dá sọ ayé tí gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé, tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Ní ọ̀nà èyí tí kò lè gbà yé ẹnìkankan, tó bẹ́ẹ̀ tí kò lè ṣe ròyìn, tí kò ṣe wò tán, àbí tí kò lè ṣe kà. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ní lọ́pọ̀lọpọ̀ gidi gan. Ìjẹ́ pé nígbà gbogbo etí mi ó mọ ṣí sílẹ̀ láti mọ gbóhùn rẹ. Èmi ò lè mọ gbọ́ kìlọ̀ rẹ, èmi ò lè mọ kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kí n gbé, èyí tí mi ò sì lè mọ gbé wọn láì mú ìnira kankan dání nípa agbára àti àṣẹ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi ò tó. Ìdí mo ti ń ké tí o sì tẹnu mọ́ lẹ́ẹ̀kan sí, àgbà tó iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi lọ́pọ̀lọpọ̀. Àní agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ kò jò tó nínú ayé mi. Ní mo ti tẹnu mọ́, ayé rẹ tó iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé nígbà gbogbo èmi ò lè mọ gbọ́ ohùn rẹ àní gáraga. Ìjẹ́ pé nígbà gbogbo èmi ò lè mọ gbọ́ ìkìlọ̀ rẹ. Nígbà gbogbo èmi ò lè mọ kí ni àwọn nǹkan tí wọ́n fẹ́ kí n ṣe. Ìjẹ́ pé àní láì mú ìnira kankan, èmi ó sì mọ gbé ìgbésẹ̀ lọ́gán lójú ẹsẹ̀. Àní gẹ́gẹ́ bí ó tó àti bó ṣe, gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Ìdí mi ò ní gbé ìgbésẹ̀ yàtọ̀ sí ohunkóhun tí ń ṣe ti ìfẹ́ ìwọ Ọlọ́run alààyè. Bàbá, àní tó iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní láti mọ gbọ́ ohùn rẹ. Àní láti mọ gbọ́ ohun tí ń ṣe ìfẹ́ rẹ. Àní láti mọ gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí ó tó àti bó ṣe, gẹ́gẹ́ bí àṣẹ, gẹ́gẹ́ bí ìlànà rẹ. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Ẹ̀yà tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Àtúnṣe tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Ọ̀yà tó wọn dá sọ ayé mi. Tí gbogbo tó fi ọ̀yà tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Tí gbogbo apá tó fi ọ̀yà tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Ayé rẹ bàbá, tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi. Àìní àyàpára ni mo béèrè fún, ọ̀yà tó wọn dá sọ ayé mi ní orúkọ Jésù Kristi. Láti bàbá tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́ ohun tó lórin yẹn sọ nínú orin rẹ̀. Ó ní, "Ẹ̀mí mímọ́ wọlé wá, Ọlọ́run alágbára o, ara kò lè ṣiṣẹ́ rẹ̀ o, Olùgbàlà gbé mi wọ̀." Láì ṣe agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀ nínú ayé ènìyàn, tí agbára àti iná ẹ̀mí mímọ́ bá tún wá wà nínú ayé ènìyàn, tí ó bá mọ jò dáadáa, tí yóò gbinlẹ̀ kó mọ sanra, kó mọ gbòòrò sí lójoojúmọ́, gbọ́ mi. Tó bá jẹ́ pé ní ti ẹran ara yìí ló dúró lé lórí, ò lè ṣe nǹkan kan ní gbogbo tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ tara ló mọ̀ ṣe. Èyí ló ń kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé kí ni gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, ìṣe wípé káwọn èèyàn kí wọ́n yìn wọ́n, ìṣe pé káwọn èèyàn kí wọ́n rí wọn, ìṣe pé káwọn èèyàn kó máa rò nípa titi wọn ni wọ́n máa ń ṣe. Kì í ṣàwọn náà o. Nítorí pé kí ni wọn ò fààyè gba ẹ̀mí mímọ́ àbí wọn ò béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè láti máa darí wọn, ṣùgbọ́n wọ́n ṣe ohun gbogbo nípa titara.
Ẹni tí bá sì ń ṣe ohunkóhun kan nípa tara, àwọn nǹkan bẹ tí ẹ pé kò lè ṣe láéláé. Àwọn nǹkan bẹ tí ẹ kó ṣe ṣùgbọ́n yóò kọ̀ láti ṣe. Ọlọ́run ó sọ fún mi pé nǹkan báyìí o gbọ́dọ̀ ṣe, ṣùgbọ́n tí wọ́n mọ̀ sí pé kíni, kíni kò sí tọ́jọ́. Irú ẹ̀ Lot, irú ẹ̀ rí ti Lot, ẹ̀yẹn aya Lot. A rí pé kíni, aya Lot, Ọlọ́run ní kí wọ́n kúrò nílùú kí wọ́n má sì wẹ̀yìn, ṣùgbọ́n òun wò pé àwọn góòlù tóun ní tóun rà lówó iyebíye, òun wà wàhálà tóun ṣe láti rí góòlù yẹn, ó wẹ̀yìn, ó di ọwọ́ yọ pátápátá. Irú rẹ̀ ní Jónà. Jónà òun gángan fẹ́ mọ̀ sí ìdájọ́ lọ́wọ́ ara rẹ̀ lórí ọ̀rọ̀ Nínéfè. Ó lọ sí ọjọ́ 3 nínú ẹja. Irú rẹ̀ náà ni kíní bẹ́ẹ̀ tí ń pè ọba Saul. Wọ́n ọba Saul, Ọlọ́run padà kọ̀ lọ́ba ni o. Ó di àbókù sọ̀rọ̀. Ó di ẹni tí ń ṣe wọ́nranwọ̀nran. Ẹ̀mí Ọlọ́run fi sílẹ̀, ẹ̀mí búburú bà lé. Sórí wípé kíni, láìsí agbára àti iná ẹ̀mí Ọlọ́run alààyè nínú ayé nǹkan mọ̀ tuntun kí èèyàn sì máa béèrè fún lójoojúmọ́. Ẹran ara ò lè ṣe nǹkan kan. Ẹran ara kì í ṣe ohun tí ṣe, kò ṣe tán láti ṣe ohun tí ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ̀mí ló ṣe tán láti ṣe gbogbo tí ṣe ìfẹ́ Ọlọ́run. Ìdí tó fi jẹ́ pé kíni, láìsí mi àti àṣà ní gbogbo ìgbà, ó ṣe pàtàkì láti máa béèrè fún agbára ẹ̀mí mímọ́. Ó rí i pé tó bá dé bí agbára ẹ̀mí mímọ́ yẹn, mọ̀mọ́ fẹ́ gbà àkókò dáadáa. Ìyẹn nìkan kọ́. Bá a bá ṣe ìyìn, normal tá a bá ti yin Ọlọ́run tán, ohun tó yẹ ká ṣe ni pé kíni, ká dúpẹ́, ká gbàdúrà ọpẹ́, ká béèrè fún ìre lẹ́ẹ̀kan, ká sì ṣe oore ọ̀fẹ́. Ó ti tán. Ṣùgbọ́n gbogbo àdúrà la lè mọ́ gbà, bí ká mọ́ gbàdúrà ẹ̀mí mímọ́, bí ká mọ́ gbàdúrà agbára àti iná ẹ̀mí mímọ́ kọ́. Nítorí pé kíni, òun ló ṣe pàtàkì tí gbogbo ènìyàn nílò láti lè mọ gbòòrò, láti lè mọ gbilẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run, àti láti mọ mú kí ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ náà, láti lè mọ rìnrìn àjò ènìyàn láìsí agbára. Kí ló rò pé Jésù lọ ṣe ní aginjù fún 40 ọ̀sán àti 40 òru tó gbààwẹ̀ yẹn? Kò í ṣe nǹkan méjì, agbára ló lọ gbà. Pẹ̀lú gbogbo eléyìí ńkọ́, ó rí i pé ẹ̀kọ̀ọ̀kan Jésù tó mọ́ lọ sí, tó mọ́ yẹra fún gbogbo ènìyàn, tí ó lọ sí òun nìkan, tí ó lọ sí kíni, tí ó lọ farapamọ́ nínú òkè láti lọ gbàdúrà níbi tí kò sí ẹnìkan nínú igbó fún kíni, láti lọ béèrè fún àkọ́tún agbára ni. Tó bá yọ dédé, tí ó bá ti wá yọ ńgbà náà, láti mọ gbà fẹ́mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Tó iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, etí mi ó mọ̀ sí láti mọ̀ gbọ́ ohun tí ń ṣe ìfẹ́ àti àṣẹ rẹ̀. Agbára ó sì mọ̀ wà fún mi láti mọ̀ gbé ìgbésẹ̀ lọ́gán. Ìjẹ́ pé àní kò ní sí ìnira kankan fún mi lábẹ́ bó ti wù kó rí. Ìjẹ́ pé ẹran ara yìí kò ní lè dí mi lọ́wọ́ pàápàá láti lè ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀ bàbá. Tó iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi lọ́nà tí kò gbà lákàwé, tí kò gbà lẹ́gbẹ̀ẹ́, tí kò gbà lódiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá. Àní iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi, àní ó ṣe pàtàkì láti mọ̀ òjò dáadáa. Nítorí pé èyí tó wà ní ayé mi ò tó, èyí tí ń jò ní ayé mi ò jò tó. Bàbá, mo ti mọ̀ ya tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi ní àmọ́ ìlọ́po tí ó kẹ́ pé ní àní kò ní ṣe ròyìn, kò ní ṣe sọ, kò ní ṣe kà, kò ní ṣe wò lójú, àní kò ní ṣe rò tán. Bàbá, ní orúkọ Jésù, àtún iná ẹ̀mí àtagbára sọ ayé mi ṣe. Èyí iná ẹ̀mí àtagbára ni mo béèrè fún, yàtọ̀ tún wọn dágbà ayé mi. Àní wá tún mi kún agbára àti iná ẹ̀mí ní ọ̀pọ̀lọpọ̀ jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní etí mi mọ̀ sí láti mọ gbogbo tí ṣe ìfẹ́ rẹ̀, àní èmi ó sì mọ gbégbé sọ̀rọ̀ kan tí gbogbo apá tó fi, èmi ó sì mọ ṣe gbogbo nípa ìdarí àtọ̀ rẹ̀ kọ́ni láì fi ìfẹ́ tara bí ìfẹ́ tèrò tara. Ìjẹ́ pé ẹran ara kan ò ní lè dí mi lọ́wọ́ àní mi láti lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ó tàbí ṣe. Bàbá, tó iná ẹ̀mí àtagbára sọ ayé mi, èyí iná ẹ̀mí àtagbára tún wọn dá sọ ayé mi lọ́nà tó pàtó jẹ́ pé àní ẹran ara, àní kò ní lè dá mi lóko, kò lè jí mọ́, kò ní lè jí mi lọ́wọ́ láti ṣe ohun gbogbo ṣe ìfẹ́. Ìjẹ́ pé nínú ìdarí àti tọ̀dọ̀ àti ìkọlẹ̀ èmi ó sì mọ̀ ṣe gbogbo nípa agbára àti àṣẹ rẹ̀. Olúwa, ìjẹ́ gbogbo ti ṣẹlẹ̀ yóò jẹ́ lálágbára àìrígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú ẹ̀ nígbà ní gbogbo ọ̀nà mi nínú àjọ ìgbónú ọjọ́ gbogbo láti mọ̀ lè dí mi lọ́wọ́ láti mọ̀ ṣe ìfẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Bàbá, tún iná ẹ̀mí àtagbára sọ ayé, iná ẹ̀mí àtagbára ya tún wọn dá sọ ayé mi, iná ẹ̀mí àtagbára ya tún wọn dá sọ ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi. Ní gbígbòòrò, kí èmi ọ̀tún àmọ́ gbòòrò bó ṣe gbòòrò lọ, kí tún mọ sá bó ṣe sá, kí tún mọ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ, kí tún mọ lékè sá bó ṣe lékè sọ, nínú ògo, nínú ọlá, nínú oore gbogbo, nínú ṣíṣàṣeyọrí ayọ̀, oore gbogbo, pàápàá jùlọ láti mọ gba ìyanu ayọ̀, ìyanu ògo tó ga jù látọ̀dọ̀ ní ojoojúmọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tí gbogbo ògo àti yóò sì mọ jẹ́ tirẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní ọ̀tun. Bàbá, tún mi kì fún agbára rẹ, ọ̀yá tún mi kì fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí àtagbára túbọ̀ tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Iná ẹ̀mí àtagbára túbọ̀ tún wọn dá sínú ayé tí gbogbo ọ̀nà tó fi jọ Ọlọ́run rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ju tàtẹ̀yìnwá lọ, ní gbígbòòrò èmi ó tún mọ gbòòrò sí, àìní gbígbìnlẹ̀ èmi ó tún mọ gbilẹ̀ sí, àìtẹ́ èmi ó tún mọ tayọ sí, lékè èmi ó tún mọ lékè sá, àìní ọ̀tun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àìní rẹ, àìní èmi ó tún mọ gbàrí tó ga lójoojúmọ́ gbogbo ọ̀nà, àìní tó gòjò tó ga tó tóbi tó lóògbé tó ní tó lára tó lẹ́gbẹ́ tó ní Lójúmọ́ àì nínú ògo, nínú ọlá, nínú oríire gbà gbogbo, àì kí mo tó wà mọ̀ pọ̀ síbi àti máa lọ, kí mo tó mọ̀ gbèlè síbi àti máa lọ, kí mo tó mọ̀ lẹ́kìsì àti máa lọ, àì pẹ̀lú agbára rẹ, pẹ̀lú àṣẹ ìrọ̀lẹ́ àti rẹ, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, ẹ̀rí ayọ̀ mi ó tó wà mọ̀ lógo bó ti lógo lọ, àì ẹ̀rẹ̀ mi kọ́ tó wà mọ̀ lógo bó ti lógo lọ, ẹ̀rí mi kọ́ tó wà mọ̀ gbèlè bó ti lọ, àì ire ògo tó ga tóbi tó lẹ̀ pé tó lọ, àì láti gbogbo àkótó àmọ̀ tèmi lọ, kótó àmọ̀ tèmi, àkótó àmọ̀ tèmi lọ́wọ́ lọ, Olúwa ní gbogbo rẹ̀, àì kí mo tó mọ̀ tí orí àti aláṣẹ ìbò jẹ́ lọ, kógo yóò sì mọ̀ jẹ́ bó jẹ́ ti lọ. Bàbá tó nẹ́ẹ̀mí mi màtàgbàdà ayé mi, àtọ́ nẹ́ẹ̀mí àtàgbàdà ayé mi sẹ́, àìkómọ̀jọ pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ̀ pé tó lójú wọn, ìjẹ́ pé kò ní ṣe wò lójú, bẹ́ẹ̀ ni àní kò ní ṣe ìdílé wa, bẹ́ẹ̀ ni àní kò ní ṣe ròyìn tán, kò ní ṣe gbé wọn ṣe sórí wọn tó jẹ́ pé ẹran ara kankan àní kò ní lè ṣe àní láti mọ mú kí èdè wà bíjẹ́ kó wà fún láti mọ gbé nínú ìfẹ́ láti àṣẹ rẹ̀. Olúwa tún lẹ́ẹ̀mí àtàgbàdà ayé ìtúbọ̀ agbára tó fi ń jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, sọ mí di iná àti àrá, àpáta dìgbòlù nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lọ lulú, láti mọ jórun térútérú. Ìjẹ́ pé èyíkéyìí àbí ohunkóhun àbí ẹnikẹ́ni tó bá kọlù mí àbí ohunkóhun kan tí ṣe tèmi, a mọ̀ fọ́ tútù. Gbọ́, tó bá ní agbára nínú ayé rẹ̀, òun ni ó sọ ọ́ jẹ́ pé kí ni gbogbo àwọn tí wọ́n bá ń lépa rẹ níbi, gbogbo àwọn tí wọ́n ń wá ìpalára rẹ àbí ìṣubú rẹ, kí wọ́n mọ kú dànù. Àwọn tí wọ́n sọ pé kò síbi tó gbé gbà, kò síbi tí ń gbé gbà, wò wọ́n mọ kú dànù ní lọ́fẹ̀ẹ́ lófò. Omi tó bá dúró lójú ọ̀nà rẹ, wàá kọlù, wàá lọ lulu, ò ní mọ̀ pé o tẹ̀ nǹkan kan mọ́lẹ̀ gan. Débi wọ́n sọ pé mọ̀ pé o kọlù nǹkan, ó kú gbé tiẹ̀ nìyẹn. Èyí tó bá tún wá tafà sí ọ àbí sí ohunkóhun kan ṣe yẹn pé ìyọ́ wa kọlù ọ, á fọ́ tútù láì ní àtúnṣe. Ètò aburú bẹ̀ ni wípé kí ni sórí ọfà tó ta yẹn á padà sórí ara rẹ̀ àtún gbogbo tí ń ṣe tirẹ̀, wọ́n á parun lọ́fẹ̀ẹ́ lófò ni. Nítorí pé kí ni àwọn tí wọ́n ń tafà sí Daniel lọ́jọ́ kìíní àná láti fẹ̀sùn kàn láti sọ sínú òkè náà, wọn ò bọ́ o, àtàwọn àtaya àtàwọn ọmọ wọn pátá gbogbo. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Àní ìtúnbẹnú ayé mi òjò tó. Wàá túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi láti mọ jù ìjẹ́ pé àní kò ní ṣe wò lójú, kò ní ṣe ròyìn, àní kò ní ṣe wò tán. Èyí tí kò lẹ́gbẹ́ tí kò ní ṣe wọ̀n nínú rẹ̀ kó wá sọ mí di àpáta jìgbòlù, iná àtàjò láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jóru tẹ́rútẹ́rú. Èyíkéyìí yòówù kó jẹ́ ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo pátá àti Sátánì àti ìjọba òkùnkùn àtàwọn agbára òkùnkùn. Ìjẹ́ pé àní èyíkéyìí tó bá kọlù máa mọ fọ́ tútù, èyíkéyìí tó bá kọlù á mọ lọ̀lúlú, àní jíjó wọ́n mọ̀ jíjó tó báyìí, tó bá sì kọlù báyìí, àìtọ́ ẹbí ohunkóhun kan ṣe mí, àní tútù àmọ́ fúnra láì ní àṣọ kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi, Ọlọ́run kò tó, àní kò jò tó, àpọ̀ tó iná ẹ̀mí àtagbára sọ ayé mi sẹ́, àní wá pọ̀ tó iná ẹ̀mí mímọ́ rẹ àtagbára tó pọ̀ tó dánú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ, Júdà jẹ́ wá lọ ní orúkọ Jésù Kristi. Àní nínú ya kejì àpáta jìgbòlù, iná àtàjọ lọ́nà, àní yọ sọ mi ya kejì àpáta jìgbòlù, iná àtàjọ lọ́nà, àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, láti mọ jóru tẹ́rù tẹ́rù gbogbo ti Sátánì àrékérekè àti bí àti jẹ́ ìrùkùn bí kò gbogbo pátá. Bàbá tó iná ẹ̀mí mímọ́ àtagbára sọ ayé mi, agbára àti iná ìmọ̀ rẹ̀ mo béèrè fún, àtúnwọ̀n dá sọ́ọ̀tì wà bọ́ sọ́yọ́. Àìní lọ sọ mí di àpáta jùlọ pátá, àìní sọ mí di àtàwọn pátá, àìní láti mọ kọ, láti mọ lọ, láti mọ jóru tẹ́rù tẹ́rù, àìní gbogbo tí ṣe òkùnkùn, ègún, èpè àti májèmá tó gbẹ̀yẹ gbogbo àti gbogbo Sátánì àtàríkè àti gbogbo ẹni bí wà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní èké tó bá kọlu àkọ́mọ fọ́tún láì dáṣọ kankan, àbí táwọn kọlu ogun gbèsè mi kọ́ ọmọ fọ́tún láì dáṣọ kankan. Bàbá tún dẹ́mi àtàgbàdà sọ èmi, ẹ̀yà tún dẹ́mi àtàgbàdà sọ mi di àpáta jùlọ rẹ̀, àìsọ mi di àtàjọ rẹ̀, sọ mi di àpáta jùlọ rẹ̀, àìsọ mi di àtàjọ rẹ̀, tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà tún dẹ́mi àtàgbàdà sọ yìí nípa agbára àtàṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Àti ìbí Jésù Kristi. Tọ́pọ̀lọpọ̀ àwọn ọba tí ń ṣe kíni, tí wọ́n ti ń gbọ̀n káàkiri, tí wọ́n ti ń sọ, tí gbogbo ọpọlọ wọn ti dàrú. Ẹ̀rù àti jìnnìjìnnì ó bò wọ́n. Dáfídì, àìgbà tá ti dòró lé lórí ni Sọ́ọ̀lù ó ti bẹ̀rẹ̀ sí í ṣe kíni, lépa Dáfídì. Ara rẹ̀ ò ti balẹ̀ mọ́ nítorí pé kíni, àfikún Dáfídì lágbára láti pa, ṣùgbọ́n kò pa. Ṣùgbọ́n ara Dáfídì, ara Sọ́ọ̀lù kò sí kíni, kò lélẹ̀. Ìlọ́fà tó jẹ́ pé ó fi ń lé káàkiri pé àfikún wọn pa. Nítorí pé nígbà tó bá ti kú, ara rẹ̀ ó tún balẹ̀ díẹ̀, kò sì mọ̀ pé irọ́ ní ara rẹ̀ ó lè balẹ̀ láláì. So ẹ̀rù àti jìnnìjìnnì Dáfídì ló bo Sọ́ọ̀lù tó fi ń lépa rẹ̀ láti pa, wípé kò ní gba ipò òun. Sórí pa, no. Àgàgà òun ló padà tún fọwọ́ ara rẹ̀ para rẹ̀. Èyí tí mo fẹ́ sọ ni pé Béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú Ọlọ́run. Wo, kò sí ẹni tó lè fi ọ́ ṣe nǹkan. Gbogbo àwọn tí wọ́n bá ń lépa rẹ níbí báyìí, wọ́n mọ̀ fara ṣe wọn tó pé níbikíbi tó wù kó lè wà, àmọ́ di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún àwọn ẹni bí. Wọ́n mọ̀, wọ́n wà síbi tó wà. Tí wọ́n bá wá, wọ́n wá kóre fún ọ ni. Wọn ò lè wá kí wọ́n sọ pé àwọn wá fẹ́ sí kíni. Ọ gbọ́ tó sọ ni, ó ní àwọn àlejò wọn ó fi ìbẹ̀rù bojo jáde nínú kọ̀lọ̀fín wọn. Kí ló fà tí wọ́n fi fi ìbẹ̀rù bojo jáde kúrò nínú kọ̀lọ̀fín wọn? Ẹ̀rù àti jìnnìjìnnì ti bò wọ́n ni lórí ọ̀rọ̀ Dáfídì. Àwọn gangan fúnra ni wọ́n wá fún wọn, ṣẹ̀ wá ń kà, àwọn nígbà, àwọn làwo, àwọn làwọn ní kíní, àwọn làwọn ń dọdẹ rẹ̀, àwọn làwọn fẹ́ sí gbá, bóyá àwọn sì fẹ́ rìn ni. Nítorí pé ẹ̀rù àti jìnnìjìnnì bò wọ́n. Àṣírí ọ̀tá ò lè bò lórí ọ̀rọ̀ ayé rẹ̀ àwọn ká ènìyàn nígbà tí ó bá ti di ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo wọn níbí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà nínú ayé mi kò jò tó. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà ní ọ̀pọ̀lọpọ̀ ìtẹ́ pé àní kò ní sí owó, kò ní sí oróyìn. Yá nínú ẹ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn ká yẹn gbogbo pátá ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run jìnnìjìnnì, èyí tó gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi, iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún. Èyí tó pé iná ẹ̀mí àtàgbára inú ayé mi kò jò tó. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Ayé rẹ, bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sínú ayé mi tí gbogbo àwọn tó fi jọ́ Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì o. Olúwa, àìní rẹ̀ kí wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lọ́dọ̀ pátá ju àtòyìnwá lọ. Àìní rẹ̀ kí wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì pátá ju àtòyìnwá lọ. Èyí tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìtẹ́ pé gbogbo ibikíbi yóò kó wọ àìní kébì kí n lè jẹ́sẹ̀. Àìní bí yóò kó kiri wa. Àìní lọ́nà jẹ́ àbí ní òṣèlú tí àwọn ìṣẹ̀lẹ̀ mọ́kọ́ àjọ nípa ìfẹ́ mi. Ẹ̀rù ńlá àti jìnnà àìní ọmọ bò wọn. Ìtẹ́ pé wọ́n sì mọ̀ fún ara wọn ṣe àwọn. Olúwa sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà nínú pátá nínú rẹ̀ pápátá. Ìtẹ́ pé àìní kì yóò tún ṣẹ́ ní kàbí agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan. Èyí tó tún lè dìde àgbégbèsè ibikíbi àìní torí tèmi. Ìtẹ́ pé àbíkíbi tá gbé tọ̀ wọ́n báyìí. Àìní yóò kó bá tọ̀ wọ́n àìní àmọ́ fọwọ́ ara ṣe láti mọ̀ pa nípa ìmọ̀ta rẹ̀. Bàbá, tó lẹ́mìí àtàwọn ẹ̀dá sọ ayé mi sẹ́. Yà sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, sọ mi di jìnnà nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àìní sọ mi di jìnnà nínú rẹ̀, wá pa tó fi sọ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí àtàgbára ni mo fi wá tó wọn dá sọ ayé mi. Ẹ̀yà nínú rẹ̀ pátá sọ mi di ẹ̀rù, àìní sọ mi di jìnnà pátá nínú rẹ̀ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Olórin kan kọrin, ó ní, "Èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Èmi ológo rè, Olúwa gbògo mi fún mi. Àwọn kan ti ṣèkà, wọ́n ti gbògo mi fọ́mọ wọn. Àwọn kan ti ṣèkà, wọ́n ti gbògo mi fáya wọn. Àwọn kan ti ṣèkà, wọ́n ti gbògo mi fọ́kọ wọn. Ṣùgbọ́n èmi ológo rè, mo ṣetán láti lògo mi, gbògo mi fún mi." Tọ́lọ́run bá gbògo rẹ fún ọ, Ọlọ́run ní sọ̀kalẹ̀ láti òkè láti wá gbògo rẹ fún ọ. Agbára rẹ̀, iná ìmọ̀ rẹ̀ ló nílò. Tọ́lọ́run bá ti gba agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, kò sí ògo rẹ kan tí ó kù níbi kankan, kò sí ògo mi kan tí ó kù níbi kan, gbogbo ẹ̀ ló di gbà fún mi lọ́pọ̀ pátápátá tẹ̀létẹ̀lé. Dáfídì, ó dé, wọ́n ti kó gbogbo ilé rẹ̀ lọ. Ó ké pe Ọlọ́run. "Ọlọ́run, kí ni tó ń ṣẹlẹ̀? Ṣé kí n lé wọn?" Ọlọ́run lé wọn. Ṣé ń bá wọn? Ó bá wọn. Ṣé ń rí gbà? Ọlọ́run ní fọkànbalẹ̀. Agbára ni. Kí ló rò pé Dáfídì ṣe ti ń béèrè gbogbo wọn lọ́wọ́? Ní tí Dáfídì ń ṣe ni wípé kí ni? Ń béèrè fún agbára àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Nígbà tí Ọlọ́run sì fún ní gbogbo ẹ̀ tán, kí ni tó ṣe? Ó lé wọn, ó bá wọn. Wákàtí mélòó ni àwọn yẹn ti lọ kó tó pé Dáfídì dé? Mẹ́ bó ló sì lé wọn bá? Sọ́wọ́ bàálù ni. Tẹ̀bí ẹṣin táwọn yẹn ń gùn ni Dáfídì náà gùn tó fi ṣe kí ni? Bó ló sì lé wọn? Irú ẹṣin wo ni ẹṣin tiẹ̀? Ṣùgbọ́n tó pé agbára Ọlọ́run ni. So tí mo fẹ́ sọ fún ọ ni pé, mọ́ wo àtọdún wo ni wọ́n ti gbé ògo rẹ lọ. Àti inú oyún tí wọ́n ti gbògo lọ́mọ lọ́wọ́. Mọ́ ro gbogbo eléyìí. Ọjọ́ orí rẹ̀ mi ò fẹ́ mọ̀. Kódà kó ti lé lọ́gọ́rùn ọdún. Ọlọ́run sì ní agbára láti mú ọ kó gba gbogbo yẹn, ògo yẹn padà pátápátá pẹ̀lú 100 ọdún tó ti lé tọ̀ wá yẹn. Ó sì rí gbogbo wọn lò pẹ̀lú ẹ̀mí gígùn. Ọgbọ́n tó, ó ní iye ọdún tí mo ti fi pọ́n yín lójú, iye ọdún yẹn lèmi ó sì fi bùkún yín, àti èmi ó sì mú yín tó ń lò láyé. Ìyẹn pé ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ọdún yẹn kó ló fi jẹ́ kó fi rógo rẹ̀ rẹ̀ kò ní dín. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, alágbára tó lè ṣe nìyẹn. Tó bá yọ, tó bá ṣàṣọ sáà ti mọ ìgbà fún mi, má worry, fọkànbalẹ̀. Tí èmi bá ti rí tèmi lò títí ọ̀hún, màá mọ́ ra sweet àti biscuit fún ọ. Kò mọ̀ wọ̀ra. Mọ́ wulẹ̀ já pátá fún títí ẹ, wọ́n sá ti mọ ìgbà fún mi. Kí mi ó sá ti rí tèmi gbà.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tó nẹ́mi mímọ́ àtagbára dá sínú ayé mi ju bí mo ṣe lè rò àbí ju bí mo ṣe fẹ́ lọ. Gbogbo tí ń ṣe ògo mi pátá, àní kò di gbà fún mi ṣe. Ah, ìwọ ọ̀dá mi fún ìyàjẹ́, ọ̀dá mi fún ìṣẹ́ lọ̀rọ̀ rẹ̀. Èrò àlàáfíà ni wọ́n sí mi, kì í ṣe ibi. Olúwa, ògo mi dà tó nẹ́mi mímọ́ àtagbára sínú ayé mi ní ọ̀nà tó gbà ju tèmi gẹ́gẹ́ lérò àbí tí mo fojú àti tí mo retí lọ. Ìtí kò lè ṣe wọ́n tó ṣe tó gbogbo tí ń ṣe ògo mi yá kó nígbà fún kó tí mo dílò fún mi nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gógó tẹ̀lé tẹ̀lé yẹn pé gbogbo tí ń ṣe kóró mi pátápátá lọ́jọ́ pé ní gbogbo ẹ̀ kó nígbà fún mi tẹ̀lé tẹ̀lé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná mi mímọ́ àtàgbára rẹ ni mo béèrè fún. Olúwa, tó wọ́n dá sínú ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀ ya tó iná mi mímọ́ àtàgbára sínú ayé tí gbogbo ọ̀nà àti gbogbo agbára tó fi jọ lọ́rùn rẹ̀. Èmi àìní mo béèrè fún àkọ́tọ̀ agbára tí iná mi mọ̀ rẹ̀ ṣe. Ó yá, tó wọ́n dá sínú ayé mi, àìní kọjá ìdí mi wò lọ, àìní kọjá ìfojúsùn mi lọ, kọjá ìbéèrè mi lọ. Olúwa bàbá, tó iná mi mímọ́ àtàgbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Rántí ọ̀rọ̀ rẹ̀, òní èrò àlàáfíà ni wọ́n ní síbi, kì í ṣe ibi. Olúwa dàbí togotogo ni ọ̀dàbí fún ìyàjẹ́. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi pátá, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà pátá. Àti gbogbo tí ṣe ògo mi, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà pátá. Bàbá, tó dé bàtà gbà sọ gbogbo tí ṣe kọ́ ọjọ́ bọ̀, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wà fún mi. Rántí àní àsìfìdí ẹ̀ múlẹ̀ pé ànígbà tí wọ́n náà dá ìkó lọ sọ́ọ̀dì padà, wọ́n dàbẹ̀ pé wọ́n lára èmi náà ní orí orúkọ Jésù Kristi. Àyẹ̀pọ̀ fẹ́ kọ̀ mi kọ́ dà pé mi náà lára. Ọ̀yá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ àti mi sọ gbà tí mo láti òkè àní kọjá ìbéèrè mi àti mo ṣe fojú sọ̀rọ̀ lọ. Ọ̀yá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi ṣe. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi àti gbogbo tí ṣe kọ́ ọjọ́ pé mi, ọ̀yá pátápátá tẹ̀lé tẹ̀lé àìláìkúsí mi, ẹgbẹ́ kọ́ bẹ̀ sí gbà pátápátá, àìkọ́ bẹ̀ sí gbà fún ta ètí bọ̀ fún dábì lágbára òní ó lé wọn bá, ó sì gba gbogbo ara, ó tún kọ́ wọn lẹ́rù kan pàpà. Olúwa, èmi náà ní o mo béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mọ́ ní àkọsílẹ̀. Olúwa, ju ti Dábìdì ní orúkọ Jésù, yà tún nẹ́ẹ̀mí mi màtàgbára sọ ayé mi. Gbogbo tí ń ṣe kọ́ ọjọ́ pẹ̀ mi, àgbò tí ń ṣe ògo mi àti mi yà kó tí gbà fún wa tó tẹ̀lé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtijọ́ àyàkóso mọ̀jílò fún pátá, àyàkó mọ̀jílò fún pátá, àyàkó mọ̀jílò fún pátá, àyàkó mọ̀jílò fún nígbà gbogbo ọjọ́ ayé rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí gbogbo agbára tó fi jọ lọ. Yà tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà. Sọ̀rọ̀ pọ̀ là ń lọ yin Ọlọ́run lógo. Ó yẹ kí ayé mi lè kún fún ẹ̀rí látọ̀ ga jùlọ. Ó yẹ kí ayé rẹ kó lè kún fún ẹ̀rí látọ̀ ga jùlọ. Jẹ́ pé nígbà tá a bá yin Ọlọ́run yẹn, ìyanu àgbàyanu àgbàyanu ńlá yẹn yóò sì tún mọ̀ ṣẹlẹ̀ nínú ayé wa ní ọ̀tun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìkórè ayọ̀ Ọlọ́run ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú mi kó báyìí. Èmi ò lè kórè ayọ̀ láìsí iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi. Ẹ yóò nítorí pé kí ni àwọn tí wọ́n ń bẹ lójú ọ̀nà àbí àwọn tí wọ́n lè máa ń ṣe ìdíwọ́ fún mi, wọ́n jù mí lọ, ṣùgbọ́n nípa iná ẹ̀mí àtagbára inú ayé mi, mo jù wọ́n lọ pátápátá pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. So kò sí ẹnìkan tí ó lè dì mí láti mọ kórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀ ìbùkún àtògo tó bẹ̀ jáde kò ní ṣe gbà gẹ́gẹ́ láti mú kí gbogbo ìlérí àti májẹ̀mú kó wá sí ìmúṣẹ inú ayé mi. Ìdí ni mo ṣe ń ké bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà ju ìwòye àti fojú àti ìmọ̀ ìbéèrè mi lọ. Olúwa, tó wọn dá sínú ayé mi. Ìtọ́ ẹgbẹ́ àní kò ní ṣe wò lójú, kò ní ṣe kò lójú, kò ní ṣe wò tán, kò ní ṣe ròyìn. Ìyá tí gbogbo tó fi jọ ìkórè ayọ̀ lọ́pọ̀ tó kún fún ìbùkún, ògo, ọlá àti ọtí agbára rẹ ní àtọ́ àìṣọ́kà ní àkọ́ tó bẹ̀ jẹ́ kò ní sábẹ́ pé amóye gbà mí nínú gbà mí ní gómìnà ẹgbẹ́ àni wọ́n mọ̀ jàǹfààní ayé wọ́n sì mọ̀ gbà yín padà. Bàbá, tó dẹ́ bàtà bá bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ ni mo béèrè fún. Tí yóò bá ṣe ya tó iná ẹ̀mí mímọ́ àtagbára dá sórí ayé mi sẹ, tí gbogbo tó fi ya tó iná ẹ̀mí mímọ́ àtagbára sórí ayé mi sẹ, àìkọjá ìbéèrè mi, àìkọjá ìfojúsùn àti ìwòye mi lọ. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àtagbára sórí ayé mi ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ èyí tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ̀, tí kò dákà, tí kò lẹ́gbẹ́ tó rà fi yọ. Olúwa, àìkọ́ bẹ̀rẹ̀ sí ti kò fún mi tó bẹ̀ jẹ́ ìkòrò sẹ́yìn ìgbà tó fún ọ̀pọ̀ ìbùkún àtọ́lá àti wàlẹ̀ jẹ́ pé nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn àìtura àní pẹ̀lú àtàjọ àìní ọ̀bẹ̀jẹ̀ ìlú fún mi. Olúwa, rántí o, àní lè rí àti májèmá àti ọ̀rọ̀ rẹ. Òní pé ìwọ dàbí togotogo, ìwọ dàbí fún ìyànjẹ. Òní èrò àlàáfíà ni wọ́n ní síbi, àní fún rere, àní fún ìgbéga, fún ìṣelógo, kì í ṣe fún ibi. Olúwa, òní èní ìwọ dàbí àrùn tó bẹ̀ débi pé kéde àní gbogbo orílẹ̀-èdè ayé yóò sì mọ̀ pè mí ní ilẹ̀ tó wọlé alábùkún fún ní orúkọ Jésù Kristi ni mo ṣe ké o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, túbọ̀ tún wọn dá sọ ayé tí mo bá tó iná ẹ̀mí àti agbára sọ ayé mi, àní kọjá ìwòye àti ìfojúsùn àti ìrètí mi, àní ju gbẹ̀gbọ́n mi lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, Àìní tó àìsàn pàdé àkùnrin tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà ìtọ́jú ọ̀pọ̀lọpọ̀ ìgbéga ìjẹ́ pé àìní ní gbogbo ọ̀nà àyè kò ní gbà nínú ayọ̀ àtàfẹ́gọ̀ ẹ̀mí sì bọ̀ wọn. Olúwa tún mi agbára mi ká ní ẹ̀yìn mi yà tún lẹ́ẹ̀mẹ́ta agbára yà kìbẹ̀sí ní kó yà yọ̀ wọn yà kìbẹ̀sí kó yà wọn àyè àmọ́yé gbà àwọn èèyàn náà gbà àwọn èèyàn inú ní ogun mẹ́rin àgbẹ̀rẹ̀ àyè kó sì mọ̀ jàǹfààní ayé wọn kó sì mọ̀ gba ìyípadà rere, àyè kó sì mọ̀ kúfà láti mọ̀ yàn lógo, àyè láti mọ̀ rídùn fẹ́ láti mọ̀ tí wọ́n lọ́wọ́ àlàyé ní gbogbo ọjọ́ ayé wọn láti fi ìjọba oṣù rẹ̀ jẹ. Bàbá tó dẹ̀mí màtàgbà ayé mi èyí dẹ̀mí màtàgbà gbogbo yà tún gbé wọ̀ mi lóde yà tún dẹ̀mí màtàgbà sọ ayé mi yà tún dẹ̀mí àyè ní ọ̀nà tó gbà tó gbà tó gbà tó jọ ìkórè ní gbogbo ìyàkó bẹ̀ tí kò fún nípa àgbàdà ṣe kó ògùn yóò sì mọ̀ jẹ́ tẹ̀ ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún iná ẹ̀mí mímọ́ àtàgbára Ọlọ́run alààyè. Olúwa, tún mi kì fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ dá sínú ayé mi sẹ́. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, láti ibi gbogbo wá ní igun mẹ́rin àgbáláyé, kí n bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, ìgbéga, ògo, ìbùkún. Kí gbogbo àwọn tí wọ́n ń jẹ́ ilé tí wọ́n ń kóra wọn jọ láti mọ lépa ẹbí mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Èyí tí ẹ pé sọ láì ní wà láyé wọn, ó dí ògo àti ìṣeré mi lọ́wọ́. Àì kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ayé rẹ, bàbá tún wọn dá sínú ayé mi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo béèrè fún àtúndì ní orúkọ yà tún wọn dá sínú ayé mi. Àní láti fi gbogbo wá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀rẹ̀ ayé ṣe àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Àní rántí ọ̀rọ̀ rẹ̀ ti lérí àti mọ́jọ wípé àní ẹnu bodè mi kì yóò jẹ́ títì mọ́ ní ọ̀sán àti ní òru, ní alẹ́ àti lọ́gànjọ́ òru. Ìtòrí pé kìnìún àìrí gbígbé àti gbogbo wa àìrí àti mọ́ kọ́ orí wá fún mi láti mọ dìde fún àwọn mi fún mi láti mọ dìde ọ̀rọ̀ fún mi. Olúwa, àìrí wá fi rántí ìlérí àti mọ́jọ ya bàbá tí mi wá tó lẹ́mìí bí màtàgbàdà sọ ayé mi. Ọ̀yá àní ní orúkọ Jésù, àní ọ̀rọ̀ ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹlẹ̀ ayé mi. Àní gbogbo ìlérí àti mọ́jọ kó bẹ̀rẹ̀ sí wá sí mi àní láti gbogbo àkèbẹ̀ sí ní gba ire, àkèbẹ̀ sí gba ìrànlọ́wọ́, àkèbẹ̀ sí gba ire, àkèbẹ̀ sí gba ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tí ẹgbẹ́ ìwà láàyè wọn ó ń jẹ́ ìlera àbíjú àbíjì àbí àtakò fún òkú àṣírí àti mú ìlérí àṣìṣe mi, àkóbẹ̀ sí ní kó dànù báyìí, àkóbẹ̀ sí ṣòfò dànù báyìí. Àgẹ́gẹ́ bí ó ti pa ìtì Jésù Kristi àti tí Héródù kú dànù ní orúkọ Jésù, àkóbẹ̀ sí ní kú dànù. Àkóbẹ̀ sí gẹ́gẹ́ bí gbogbo àwọn tí ń lépa Jésù Kristi àti fún ẹ̀mí rẹ̀, àìkú gbọ́ fi kú dànù ní orúkọ Jésù, àìkú gbọ́ àtẹ̀mí rẹ̀, àkóbẹ̀ sí ní kú dànù báyìí. Olúwa, àìláṣí gbogbo àkébẹ̀ sí ní gbàrí iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, Olúwa tún ọ̀dà sún ayé mi. Iná ẹ̀mí àtàgbára mo bèrè fún àtúntò wọ́n gbọ́ kó mi fún agbára tó ọkùnrin fúnlẹ̀ ìmọ̀ rẹ̀. Àìkú gbogbo àwọn tí ń lépa àti ìjẹ́ tí wọ́n wá tí wà láàyè wọn mú ìdíwọ́ àbí ìdí àbẹ́ta kò àbí tí wọ́n lépa ẹ̀mí àní láti mọ́ èmi kìdẹ̀ fún mi àti wọ́n jẹ́ ìnira fún ayé mi àti fún ṣe àìkú bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí. Olúwa, láti gbogbo wa kì bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀rẹ́, àìgbò kì bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́, àìkú bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga. Olúwa, kí ṣe kó sì máa jẹ́ tiwọn, kó ògo yìí pátápátá kó sì máa jẹ́ tiwọn Ọlọ́run alààyè. Bàbá tó ní ẹ̀mí àtàgbára fún mi, iná ẹ̀mí àtàgbára ni mo bẹ̀rẹ̀ fún ọ̀dà fún ayé ìtura bàbá tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ àti ire àti májẹ̀mú rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, àṣẹ rẹ, májẹ̀mú rẹ àti ire rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọjọ́ ayé mi, ibikíbi yòówù kí n lè wà. Àyè gbogbo àwọn tí wọ́n ń pera wọn níbi ìyá kí n tó wà àríṣà fún wọn ní gbogbo ọjọ́ ayé mi tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, kí n di akíyọ lẹ́nu, ẹni tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní, tí a kì í dí lọ́wọ́, tí a kì í dínà dè, tí a kì í gbógun tì, èyí tí a kì í takò àbí tí a kì í ní nára. Olúwa, dì mí ní àmùrè agbára iná mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, májẹ̀mú rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi àti ire rẹ, fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá tóbi ológo jùlọ, mo béèrè fún àní iná ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún ire àti àṣẹ rẹ àti májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, ní orúkọ Jésù, yà fi dì mí ní àmùrè agbára rẹ ọ̀tun. Ní orúkọ Jésù, yà fi dì mí ní àmùrè agbára rẹ ní ọ̀tun. Yà túbọ̀ fi dì mí ní àmùrè agbára rẹ ní àkọ̀tun sẹ́. Àyà túbọ̀ fi dì mí ní àmùrè agbára rẹ ní àkọ̀tun ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi, yà fún gbogbo àwọn ẹni bí yà kì í jọ wọn àríṣà, fún gbogbo àwọn kàwé búburú yà kì í jọ wọn àríṣà, àti fún gbogbo àwọn èèyàn búburú kì í jọ wọn àríṣà ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àìní orúkọ Jésù, agbára àti ẹ̀mí mímọ́ rẹ ni, àṣẹ rẹ àti májẹ̀mú àti ìlérí àti ire rẹ ni àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni, àní papọ̀ bẹ́ẹ̀ jẹ́ ní orúkọ Jésù Kristi. Yà fi dì mí ní àmùrè agbára rẹ, yà fi dì mí ní àmùrè agbára rẹ, yà fi dì mí ní àmùrè ní gbogbo ọjọ́ ìkejì. A kì í yọ lẹ́nu, a kì í ní nára, a kì í gbógun tí a kì í dèrè, a kì í takò, a kì í gbọ́n lójú, àní a kì í dènà dé, a kì í dín lọ́wọ́ àti ṣe rere. Olúwa, àìní kó Jésù dì mí ní àmùrè agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe, àní dì mí ní àmùrè ẹ̀jẹ̀ Jésù Kristi, agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ àti májẹ̀mú àti ìlérí Àti àṣẹ rẹ àti rere lórúkọ Jésù lápapọ̀, yà fi dì mí ní àmúra agbára rẹ, yà fi dì mí ní àmúra agbára rẹ, yà fi dì mí ní àmúra lórúkọ Jésù. Àní ògo tẹ̀lé lórí mi àkọ́bẹ̀jì mi, oore tẹ̀lé sínú ẹ̀kọ́ bẹ̀jì, àṣẹ tẹ̀lé sínú ẹ̀kọ́ bẹ̀jì, àní gbogbo ògo tó yẹ káwọn ọ̀nà àṣàjọ ẹ̀kọ́ tí mo rẹ ẹ̀kọ́ bẹ̀jì ló fi nípa agbára àṣẹ rẹ lórúkọ Jésù Kristi. Àní iná mi mímọ́, agbára àṣẹ rẹ àti májẹ̀mú àti ìlérí àti ìrere àti ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, yà fi dì mí ní àmúra agbára rẹ, yà fi dì mí ní àmúra agbára rẹ, àyà fi dì mí ní àmúra ní gbogbo ọjọ́ ayé mi láyé àti láyé. Àní ẹnikẹ́ni agbára kan ìjọba yìí kò gbọdọ̀ láti ṣe ìdíwọ́ àbíjà bí ẹ̀dá dúdú, àní ẹnikẹ́ni tó gbọdọ̀ ní àǹfààní àti ìdúró níwájú mọ́ gẹ́gẹ́ bí ó ṣe pẹ̀lú Jésù. Àní gbogbo ọjọ́ ayé lórúkọ Jésù Kristi, bàbá fi dì mí ní àmúra agbára àti ìrọ̀lẹ́ àti òfin jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, Ọlọ́run àánú, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ya gbogbo àwọn tó yẹ kó kú kí n lè rógòlò, kí ìlérí àti májẹ̀mú lè wá sí ìmúṣẹ nínú ayé mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kú dànù báyìí. Gbogbo ọ̀nà, ọ̀yá ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́ togotogo, ohun gbogbo ṣe mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togo nínú ògo. Ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní pa, kí n bẹ̀rẹ̀ sí ní fọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Alágbára ńlá, bàbá Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo tó fi jọ Ọlọ́run ní àì súre sínú àtàgbà sínú ayé mi. Àní gbogbo àwọn tó yẹ kó kú, àní ní orúkọ Jésù, yà kó bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àní tí èmi kí n lè rógòrò, kí n ṣe kí gbogbo ti ṣe ní àti májẹ̀mú kó lè wá sí mi ṣe ní ayé mi. Bàbá, àní àwọn olóyè kí wọ́n kúrò, kí wọ́n kó bẹ̀rẹ̀ sí kú dànù báyìí lórúkọ Jésù. Gbogbo apá àyè kó bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ rógòrò, àyè kó bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ ṣeré, àyè kébìkébẹ̀ tí túnú ògùn bọ́ inú gbàgbọ́ nígbà inú ṣe bọ́ ṣe rere. Ẹ̀mí àwọn wo ní orúkọ Jésù, ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Bàbá, mo tẹnu bọ́, mo ké orúkọ àyè gbogbo àjọ ikú kó dànù, àyè kí gbogbo ṣe dé àti májẹ̀mú kó wá sí mi ṣe ayé mi, àyè kí mi lè mọ fọ ní ògo, kí lè mọ sẹ́ni ògo, àyè kó bẹ̀rẹ̀ sí kú dànù báyìí, àyè kó bẹ̀rẹ̀ sí sòfò dànù, kó bẹ̀rẹ̀ sí sòfò dànù, kó bẹ̀rẹ̀ sí kú dànù, kó bẹ̀rẹ̀ sí kú dànù, àyè kó bẹ̀rẹ̀ sí gbàgbé láti mọ ṣe láti mọ rógòrò tí gbogbo apá sínú mi. Bàbá, súre sínú ayé mi, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, gbogbo ibi tó yẹ kí n wà láti mú kí ìlérí àti májẹ̀mú kó lè mọ fọ̀nù ayé, kó lè mọ wá sí ìmúṣẹ ní ayé mi, kí èmi ó sì mọ orúkọ kí sì mọ gbèrò. Ó yá kí n bẹ̀rẹ̀ sí kọjá síbẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àti lágbára sínú ayé mi. Àní gbogbo ibi tó yẹ kí wà ètí ìlérí àti májẹ̀mú fi wá sí ìmúṣẹ, kí ìlérí tó mọ̀ wá sí àyè kí èmi ó sì mọ̀ ṣe, kí sì mọ̀ gbẹ, kí sì mọ̀ fọ̀ lógo, àyè kí mọ̀ sáré ògo, kí mọ̀ fọ̀ lógo sẹ́ ní orúkọ Jésù. Bàbá, àyè kí bẹ̀rẹ̀ sí kọjá sí bàbá yìí, yá kí bẹ̀rẹ̀ sí kọjá sí bàbá, yá kí bẹ̀rẹ̀ sí kọjá bàbá. Ire àti àṣẹ ọ̀rẹ́ ní mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ibi tó yẹ kí wà, àyè tí pé kí ni àyè fún mi gbà mí, àyè láti mọ̀ ṣe tí gbogbo ìlérí àti májẹ̀mú fi wá sọ, yá kí bẹ̀rẹ̀ sí kọjá sí bàbá yìí, yá kí bẹ̀rẹ̀ sí kọjá sí bàbá yìí, tí wọ́n yá kí bẹ̀rẹ̀ sí kọjá sí bàbá yìí ní orúkọ Jésù. Olúwa súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àti ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ tótótó, yá kí bẹ̀rẹ̀ sí fọ́ ògo, kí bẹ̀rẹ̀ sí àyè ògo, kí bẹ̀rẹ̀ sí ògo, kí bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo tí gbogbo agbára tó fi jọ lọ ní orúkọ Jésù. Bá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ tágbára sínú ayé mi. Ọ̀yá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú rẹ̀ láti ibi gbogbo wa, ire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ìhó ayọ̀ la kọ́ wípé àmọ́ gbọ́ nípa nínú àgọ́ àwọn olódodo. Ọ̀yá, ìhó ayọ̀ tó lógo, tó ga, tó tóbi jù, tó lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ ìrírí tí gbogbo yóò fi mọ kí mi kú oríire, àṣeyọrí ayọ̀, à ń ralẹ̀, à ń kọ́lé, à ń ra mọ́tò, à ń gbó oríire ṣe èyí mọ́ kí ni títí ẹ, ọmọ ni, iṣẹ́ ni, ìgbéga lẹ́nu iṣẹ́ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ ọlọ́mọ tí àìkọ́ bẹ̀ sí jẹ́ ìpín mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ire àti òkè àtúntẹ̀ mọ́ ni mo béèrè fún Ọlọ́run ayérayé. Àṣẹ rẹ láti orí tẹ̀mí láti òkè ni mo béèrè fún Ọlọ́run àtòbí ológo jùlọ. Lórúkọ yà súre sínú ayé mi, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, yà súre sínú ayé mi, yà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àyè láti àkókò rẹ ní orúkọ Jésù Kristi, ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ táyì mo yà kọ́ bẹ̀ sí wọ́n tó bá kọ́ bẹ̀ sí ní wọn gbà. Àìní oríire gbogbo táyì mi ní èrò àìkọ́ bẹ̀ sí wọn kọ́ bẹ̀ gbà. Yà àìní gbogbo kọ́ọ̀rọ̀ pátá ní orúkọ Jésù kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Yà kọ́ bẹ̀ sí tayọ, kọ́ bẹ̀ sí kọ́ bẹ̀ sí gbilẹ̀, kọ́ bẹ̀ sí ògo, kọ́ bẹ̀ sí rere sẹ́ láti àkókò rẹ ní orúkọ Jésù Kristi. Àìgẹ́gẹ́ bí ìrírí àti bá ìjẹ́bẹ̀rẹ̀ bàbá ọmọ mi mímọ́. Ọ̀yà àìgítayọ kébìrì mi tayọ, àìgbó kébẹ̀ sí gbòòrò fúnre, àìgbó ògo ya kébẹ̀ sí ní fọ́n bàbá. Àìní orúkọ Jésù, àìláṣí gbogbo ya kébẹ̀ sí rírànlọ́wọ́ bá kébẹ̀ sí lójú àti ìrànlọ́wọ́ àti ìrànlọ́wọ́ rere gbà ní orúkọ Jésù Kristi. Àìkébẹ̀ oyé kébẹ̀ gbogbo tó kébẹ̀ wọ́n ṣe máa àìní mọ́, kébẹ̀ ṣe mòṣì mọ́, àìkébẹ̀ sí ní àìtọ́ àìsọ́kà ní àkóso rere nípa agbára àṣẹ rẹ̀. Àyè bàbá súré súré mi sọ àtàgbà sọ ayé mi látàkùn àìkí jẹ́ tí wọ́n kíkú oríire, àìní owó àyè ògo tuntun lójoojúmọ́, ìgbéga ògo tuntun lójoojúmọ́, àṣẹ oore tuntun lójoojúmọ́, àìní nípa Gbogbo tí ń ṣe àwọn ọ̀rọ̀ rere àjọ mi àti ilé àwọn pátá àti oríire mi àwọn orúkọ tó ti wá sí ìmúṣẹ ni àti bí wọn bí àti àfáà ní orúkọ Jésù rẹ àìkó bẹ̀ sí kìmí àdínkù oríire sẹ́ àní wípé ìrere wá sí ìmúṣẹ àní oríire wá òjú bí nípa gbàdá ṣe rẹ. Olúwa súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi àní orúkọ Jésù rẹ àìkíjẹ tí wọ́n kíkú oríire ní gbogbo ọ̀nà wípé ìrere gbogbo wá sí ìmúṣẹ àní oríire mi wá di bíbí ní àtàfíà. Bẹ́ẹ̀ ni àní mọ́ta ìmọ̀ pọ̀ ní ògo mọ́ sọ̀rọ̀ ní ògo àní ojoojúmọ́ ògo tuntun àní ó ń búyọ ní ayé mi. Olúwa súre sínú àtàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, Ọlọ́run sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Mo gbà ó fìdí múlẹ̀, ó sì lápá nínú ayé mi. Látàkókò yìí lọ, ní gbígbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣoríire. Oyún rere mi, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn bí nínú àtàlàfíà. Ìrẹ́ mi, mo bẹ̀rẹ̀ sí wá sí mi sínú àtàlàfíà. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, mo sì bẹ̀rẹ̀ sí rí wọn, mo bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn. Bẹ́ẹ̀ ni kò tún sí ìdíwọ́ àbí ní àdìrẹ fún mi mọ́. Ní ògo sì jẹ́ tọ́nà pàbátá ní gbogbo jẹ́ mi yóò sì mọ yín lọ́nà ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé bàbá, àní ó súre sọ ẹ̀mí ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé láti orí tẹ̀mọ́ bá, àní ó súre àtàgbà sọ ayé mi ní orúkọ Jésù. Mo gba ìrere àti àṣẹ rẹ̀, àní ó fìdí múlẹ̀ gbìnlẹ̀, ó sì gbòòrò, ó sì ṣá, ó sì lápá nínú ayé mi. Àní gbígbòòrò mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, níta mo bẹ̀rẹ̀ sí tayọ, ní gbìnlẹ̀ mo bẹ̀rẹ̀ sí gbìnlẹ̀ sí, àní lékè mo bẹ̀rẹ̀ sí lékè sí, àní pọ̀ mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ògo, ní ọlá, ní orere, ní àṣírí ayọ̀ pátá gbogbo. Oyún rere gbogbo àwọn bẹ̀rẹ̀ sí débi fún mi àti àfẹ́ láì múlẹ̀ àkàndá ni. Àní gbogbo rere mi, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún pátá láì múlẹ̀ àkàndá ni. Àṣírí gbogbo bẹ̀rẹ̀ sí tèmi nípa pátá láì múlẹ̀ àkàndá ni. Ògo tẹ̀lé lórí òrùn mi, àní mo bẹ̀rẹ̀ sí wọn pátá láì nínú ìmúlẹ̀ àkàndá ni. Bẹ́ẹ̀ ni àṣírí tẹ̀lé kí mo bẹ̀rẹ̀ sí nípa gbàtà àṣírí láì múlẹ̀ àkàndá ni. Gbogbo ilẹ̀kùn orí ayọ̀ gbogbo oṣù wọn nípa gbàtà àṣírí láì múlẹ̀ àkàndá ni. Ilẹ̀ bẹ̀rẹ̀ sí mú àsìkò àyẹ̀rọ fún nípa gbàtà àṣírí láì múlẹ̀ àkàndá ni. Ọ̀run ṣí fún ìbùkún àti gbéra fún mi nípa gbàtà àṣírí láì múlẹ̀ àkàndá ni. Ìyẹn nípa gbogbo oríire pátá, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nípa gbàtà àṣírí láì múlẹ̀ àkàndá ni. Nínú ayọ̀, àlàáfíà tèmi àti àti agbára àtìlẹ́yìn àti àtìlẹ́yìn láàyè. Ó yá, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn lò, àní bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn. Àní ebi ayé mi ò tún ráwọn oríire mọ́, àní mi ò tún sọ́fọ̀ oríire mọ́, èmi ò tún mọ̀ ìkorò mọ́. Ẹ̀rí ayọ̀ mi tó rò ó bẹ̀rẹ̀ látàkókò yọ ní gbogbo ọ̀nà. Àní mo jẹ́ tí gbogbo èèyàn mọ̀ báyọ̀ ayọ̀ rere, mo jẹ́ tí gbogbo èèyàn mọ̀ kíkó rere. Àní ògo bẹ̀rẹ̀ sí fọ́ oríire gbogbo tó bẹ̀rẹ̀ sí tèmi lọ nípa agbára àti àṣẹ lọ. Ìjọba àní ọlọ́run sùúrù sọ pé sọ̀rọ̀ fìdí àmúrẹ̀ ní ẹ̀yẹ mi nínú ọ̀ràn mi. Àní ògo tẹ́lẹ̀ kí olúwa mọ̀ bẹ̀rẹ̀ sí lò gbogbo àwọn ọ̀rọ̀ ìṣáájú tó kọjá, ògo tó yẹ kí wọ́n ti lọ àdúgbò àpá fún pátá ó ti gbọ́ gbogbo nǹkan tó mọ̀ tẹ̀mí lọ nípa agbára àti àṣẹ lọ rẹ̀. Bẹ́ẹ̀ ni orí àní torí ògo àti ìjẹ́ ìtọ́lọ́run àrò sì mọ̀ gbòòrò sì mọ̀ bàyọ̀ nínú ayọ̀ àtàfẹ́ tẹ̀mí gógó àìláì múlẹ̀ àkọ́dá ni. Àìlè bí ó sì mọ̀ ó sì mọ̀ jàǹfààní ọ̀pá ẹnikẹ́ni tún ní sí láti yọ jẹ́ lọ́la àbí ní àfọ̀mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà àti ìgbà tí àní ògo ó sì mọ̀ jẹ́ tọ́lọ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó ti rí ó sì yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi tó pé ìdí èyí Ọlọ́run ṣe gbé kalẹ̀ fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi tó pé ìdí èyí lọ́lọ́run ṣe gbé kalẹ̀ àní nítorí ti tèmi. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Àṣẹ ni kì í sábà tó pé àti kọ́ wípé ní orúkọ Jésù Kristi kí gbogbo nǹkan mọ̀ wọlé. Bẹ́ẹ̀ ni a ti fi agbára àti àṣẹ fún gbogbo ohun tí wọ́n bá túlẹ̀ láò tún lọ, ohun tí wọ́n bá dìlẹ̀ àjò ní ọ̀rọ̀. Ẹ̀yà àní mo pàṣẹ bí ọ̀dà lábàá tó pé ẹ̀yà gẹ̀rẹ́ àṣẹ gbé kalẹ̀ pé àní láti mọ jíṣẹ́ fún mi ni. Àní kébi kí n mọ bẹ̀yìn níṣẹ́, àní ṣẹ́ tèmi bẹ̀yìn ni pé ọ̀yà gbogbo tí ń ṣe àní ohun rere gbogbo tọ́tọ́ sí mi ni. Àní láti mọ fọ̀ ní ògo, láti mọ pàṣẹ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ mú kí ògo àti mọ́tò máa jẹ́ tọ́lọ̀ nínú ayé mi ni mo ṣe lọ. Ìka yóò mọ rí ẹwà tó gbọdọ̀ ẹ̀bẹ̀ sí kọ́ wọn lé mi lọ́ba àní ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún ẹ̀bẹ̀ jíṣẹ́ mi. Ẹ̀yà ẹ̀ la gbogbo bí kíbi táwọn ẹ̀tọ́ mi kọjá wà, ẹ̀ la ẹ̀ la ẹ̀bẹ̀ kọjá lọ. Gbogbo bí táwọn ìpín àtọ́ mi ẹ̀ la ẹ̀bẹ̀ kọjá lọ, ẹ̀ mọ gbàgbọ́ ẹ̀jọ́ fún tèrè tèrè lórúkọ Jésù, ẹ̀ mọ gbàgbọ́ fún tèrè tèrè lórúkọ Jésù, ẹ̀ mọ gbàgbọ́ fún tèrè tèrè lórúkọ Jésù. Ọ̀yà àìníjú àti ayé mi kọjá mọ̀ fọ̀ ní ògbóṣọ́ ní ògo, ayé kò tó mọ̀ gbẹ̀lú ògo tó òkò ayé mi kó tó mọ̀ buyọ̀, kó tó mọ̀ yọ tuntun bó ṣe yọ tuntun. Àìṣe ṣoṣo àní ògo kó tó mọ̀ buyọ̀, kó tó mọ̀ yọ tuntun bó ṣe yọ tuntun lọ. Àìkí ẹ̀rí àìkú kó tó wá gbòòrò bó ṣe gbòòrò lọ. Àní ọjọ́ àti ọjọ́ yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú àti agbára Ọlọ́run alààyè ni. Àní ẹnikẹ́ni ò ṣe dáwọn àbí dí wọn lọ àbí dí wọn àbí gbé wọn pamọ́. Bẹ́ẹ̀ ni àní èmi náà látàkókò lọ ní orúkọ Jésù Kristi. Àní mi ò ṣe dílọ, mi ò ṣe dílọ náà, mi ò takò, mi ò ṣe gbé pamọ́ mọ́. Àìrínú ògo tó ga tó náà tó ga tó yẹ wá lọ. Ìtẹ́ mi sì mo gbẹ̀ níwà gbogbo. Èyí áńgẹ́lì àìbẹ̀ kánmi láti mo ti àmì fún mi sẹ́, àìbẹ̀ kánmi láti mo ti àmì fún mi, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni yòówù kó wù kẹjẹ, àní ní tèmi, èmi ṣe ń tíyẹn mọ yọ lẹ́nu mọ́, èmi ṣe ń tẹ́lẹ̀ mọ́ nílá, tẹ́lẹ̀ mọ́ ń dakú, tẹ́lẹ̀ mọ́ ń dojúkọ, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Gbogbo ìjọba àti pẹpẹ yín pátá, gbogbo pátá, gbogbo àwọn tẹ́jọ́ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ́ ń ṣe papọ̀, ẹ kú dànù, ẹ ṣòfò dànù. Àṣẹ ni kì í sábà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, àṣẹ ni èyí o, kì í sábà. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ parí ìka ìdí ẹni bẹ́ẹ̀ búburú ni, ẹni fi bú, ẹni ègbé, ẹni ègún ni, èyí tẹ́ ẹ parí ní anilára yọ náà fún jáde ayé mi ni. Ìjẹ́ torí pé àti fìdí rẹ̀ mọ́ pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mi lẹ́nu mọ́ tó pé mi àpá kìí ṣe àṣà mi àní mi ò sí ní ẹtì lẹ́mọ́ tó kọ́ tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́ tó pé àti rà mí padà ní Olúwa Ọlọ́run àmọ́gun mi, àní ní iye kan tí kì í dé bàjẹ́ bí wúrà àti fàdákà tí kò sì dábàá ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù ti wá sáyé láti pa gbogbo ṣe ìṣòro ni. Àní gbé kí wọ́n gbàgbọ́, àní kì yóò ṣègbè ṣùgbọ́n yóò di ànípẹ̀kun. Èmi ti jẹ́ di ìgbàláwọ̀ àìnínú Jésù Kristi. Ọ̀yá, gbogbo yín pátápátá, àìní orúkọ ṣẹ̀bẹ̀ sí ní rúṣu dànù. Ìtọ́pá ti fìdí rẹ̀ pé ní orúkọ Jésù Kristi kí gbogbo ikú ọmọ wólẹ̀. Àìdá dámiláre, àní dàbí kò ṣe fún mi mọ́. Àyà gbogbo ẹ̀yin tẹ́ ká ènìyàn ibi ẹni búburú ni èyí dábàá mọ́ padà sórí ẹ̀rùn dànù àti gbogbo agbára àti látọ̀run àti gbogbo ìjọba àti gbogbo ìgbìmọ̀ yìí àti gbogbo àfọwọ́sowọ́pọ̀ yìí gbogbo àti pẹ́pẹ́ pẹ́pẹ́ àní ẹ̀rùn dànù, àìlúrẹ́ ẹ̀rùn dànù, àní ẹ̀sùn dànù orúkọ Jésù, àní ẹ̀rùn ẹ̀sùn dànù ṣùgbọ́n orúkọ Jésù. Ìtọ́ pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé àmú yóò bí ọtí wà nílẹ̀ mọ̀ ẹ̀jẹ̀ aṣọ ẹ̀ṣẹ̀ jẹ́ aṣọ ya àní bẹ̀rẹ̀ sí mọ̀ kẹ́bẹ̀ sí jẹ́ra ní àjẹrún kẹsì mọ̀ ẹ̀jẹ̀ àmú orúkọ Jésù Kristi. Àní ẹ̀kún nínú àǹfààní àti òfẹ́ kan kò sí fún mi láti wà láàyè mọ́ lórúkọ Jésù. Ikú òjì olè ikú rẹ̀ láìsí àánú kankan, àní parun tí olùbẹ̀jẹ̀ tí láìsí àánú kankan. Àgẹ́bí dá Sódómù kò sí rí àánú gbà àní àti Jésù Gòmórà, àní àánú ó ṣèkúrẹ́ yẹn ẹ̀rù náà àti gbogbo láti ọ̀nà àti gbogbo àgbáyé bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ kò lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ àti títóbi rẹ là ń fẹ́ láàrin wa. Bá túbọ̀ sọ agbára àti àṣẹ àti ìjọba àti títóbi rẹ kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ dára, láti mọ fi wá mọ̀, láti mọ mú wa mọ gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tẹ̀gbọ́ jẹ́ tirẹ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, títóbi wà láàyè rẹ, àní ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún, àtúbọ̀ sọ̀kalẹ̀ tí àní bó ṣe kọ́, àtúbọ̀ darapọ̀ mọ́ bó ṣe darapọ̀, àtúbọ̀ fi jẹ́rìí wa bó ṣe wà rẹ. Jésù Kristi, ẹ̀mí mímọ́, Ọlọ́run bọ́bẹ̀ mímọ́, ẹ̀tọ́ wa yẹ ago bẹ́ẹ̀ ṣe ní agogo láàrin wa, ẹ̀tọ́ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀, ẹ̀tọ́ bọ̀ darí wa bẹ́ẹ̀ ṣe, ẹ̀tọ́ bọ̀ jẹ́rìí wa lẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ẹ̀ jẹ́ kí ògo yìí ló túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká mọ orí yẹn, ẹ mọ kọ́ wa, ẹ mọ tọ́ wa, ẹ mọ darí wa, ẹ mọ ṣòfò, ẹ mọ bùkún, agbára àti náà ẹ mọ ní ọ̀tún ní ọ̀tún, ẹ tún mọ gbé wa ní ọ̀tún ju àti wa lọ sẹ́nu orúkọ Jésù. Ní gbogbo gbà ní ọ̀tún, ẹ mọ farahàn ju bó ṣe farahàn lọ. Ní gbogbo gbà ní ọ̀tún, ẹ mọ jẹ́rìí bó ṣe lọ. Àní àtàwọn àtàwọn àdìbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà ní orúkọ Jésù. Ayé nìkan kọ́ mọ gbà ètò ìrírí ọ̀tún, àní kọ́ mọ gbà ìrírí ọ̀tún, kọ́ mọ gbà ìgbéga ọ̀tún, kọ́ mọ gbà sílògùn ọ̀tún, àní kí gbogbo ayé, àní kí wọ́n sì mọ rí gbogbo àwọn àyànfẹ́ yín, àní kí wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti òdodo ẹ̀yin ni Ọlọ́run, àní tó ń dára nínú ayé wa, tó sì di gbogbo wa tí kì í gbogbo ẹ̀pẹ̀ náà. Èyí tó tà sọ ni pé àní gbogbo ẹ̀mọ gba gbogbo ẹ̀mọ gba gbogbo inú ayé wa, ẹ̀mọ rántí àti ìlérí àti májẹ̀mú pé ẹ̀yin kì yóò gbogbo ẹ̀yin kì yóò fi fẹ́ gbogbo ọ̀yà ẹ̀mọ tó jalága rẹ̀ tó mọ̀ dárí kẹsì mọ̀ gba gbogbo ògo ló pátá, àyíkẹ́ tí mo ṣe wà nìkan wá lógo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí kúrò àwọn jọpọ̀ níwájú lójoojúmọ́, àtàwọn táwọn níbi àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà. Ògo ní fún orúkọ rẹ, bàbá ìmọ̀ tó pé ìtìrí rẹ̀ títí àmọ̀ ìyá mọ̀ orúkọ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Wò ó fi ìtara dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn nítorí pé ó ti ṣàṣepẹ́ tó ga tó lógo jù nínú ayé rẹ̀. Lójó kó mú wa wọ sínú nínú ẹsẹ̀ Bíbélì wípé kíni lọ gbé ọmọ pamọ́ sílẹ̀ títí tí gbogbo àwọn tí wọ́n ń wá ẹ̀mí ọmọ náà yóò fi kú dànù. Nígbà tí gbogbo àwọn tí wọ́n wá ẹ̀mí wọn sì kú dànù tán, ó padà wá. Wo gbogbo àwọn tí wọ́n ń wá ẹ̀mí rẹ̀, gbogbo àwọn tí wọ́n ní àwọn ò fẹ́ kó orógo kó ṣeré, tí wọ́n fẹ́ kí èmi náà kí orógo ṣe rere, ikú ti bẹ̀rẹ̀ sí lé wọn kúrò láyé. So ìdí tó gbọ́dọ̀ mọ̀ sí kíni tó gbọ́dọ̀ fi tara yìn Ọlọ́run lógo. Mọ̀ ń gbàgbé pé ọ̀la náà ló tún yìn. So bẹ̀rẹ̀ yìn rẹ látàkókò yìí lọ, bẹ̀rẹ̀ yìn rẹ láti kíni o, látàkókò yìí lọ, nítorí pé gbogbo àwọn tí wọ́n sọ pé kì í sojú ayé wọn ni ló ti ni ó ṣe pé wọ́n rogolo, wo ó ti bẹ̀rẹ̀ sí sẹ́yìn wọn báyìí. Àánú àti rẹ̀ fàtójú rẹ̀ ọ̀ká kò lórí ayé wọn. So fi ìtara dúpẹ́ lọ́wọ́ pé Olúwa ṣe fún àṣepẹ́ tó ṣe inú ayé mi, torí pé kíni ní gbogbo ọ̀nà mo dẹni tó bẹ̀rẹ̀ sí rogolo. Gbogbo àwọn tí wọ́n lè mọ̀ sọ pé kọ́mọ̀ ṣe ṣe ní gbogbo wọn pátá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kú dànù nípa agbára rẹ̀ àti títóbi àjùlọ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé ṣe. Gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Èmi mọ rírì títóbi rẹ̀ ní ayé mi fún àṣepẹ́ tó ga tó lógo tó dẹ̀gbẹ́ tó dẹ̀wọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní. Èyí tó rí wípé kí ni àní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ, ìwọ ti bẹ̀rẹ̀ sí mú wá sí mi ṣe ní ayé mi. Ìdíwọ́, ìdènà àtakò kò sí mọ́. Gbogbo àwọn tí wọ́n ń pa àwọn ní ìyọlẹ́nu àbí ní àbí ìdíwọ́ àtakò, gbogbo àwọn tí wọ́n pẹ́ lálágbára ni ìwọ ti fi àjùlọ hàn wípé ìwọ lálágbára. Gbogbo àwọn tí wọ́n pẹ́ àwọn ní àìní aláṣẹ ni ìwọ ti fi hàn wípé ìwọ láláṣẹ. Gbogbo àwọn tí wọ́n pẹ́ àwọn ní Ọlọ́run, wọ́n ti fi hàn wípé ìwọ ni Ọlọ́run. Wọ́n sọ agbára wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi kú lé wọn kó láyé. Àìmọ́ ẹ̀ ṣe pa, wọ́n sì bẹ̀rẹ̀ sí mọ̀já, wọ́n sì bẹ̀rẹ̀ náà jẹun. Ìtẹ́ pé kí ni àìní gbogbo ọ̀rọ̀ àti gbogbo agbára tó fi jọ lọ, gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ayé mi ṣe. Àìní gbogbo ọ̀rẹ́ mi, ó ti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe mi. Àìní orí mi bọ̀ ṣe bí rí wọn bí ní àtọ̀fẹ́ nípa agbára àṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni orí gbogbo tọkọ mi bẹ̀rẹ̀ tẹ̀mí lọ nípa agbára àṣẹ rẹ̀. Àìní kèmí ṣe bẹ̀rẹ̀ sí kèmí sí pẹ̀lú ìbùkún rẹ̀. Àṣepé iṣẹ́ rẹ̀ ni èyí o, àánú àti òfẹ́ ni mo ní àwọn àpọ̀sọ̀ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ògo àti ó jẹ́ tiẹ̀ wọlé, fún gbogbo ètò jẹ́ tiẹ̀ wọlé. Ìtẹ́ pé lórí ayé ìbá tó kó ń ṣe tèmi ga, àní wọ kì yóò kúkọ́ lẹ́yìn kẹta ẹnikẹ́ni ò sì ní àǹfààní àti pé inú ògo àti inú ìyìn rẹ lẹ́lẹ́.
Ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, mímọ́ mọ̀jọ gbogbo orúkọ rẹ fún àṣepọ̀ tí wọ́n ṣe ní ayé mi, èyí tí wọ́n tún ṣe tó tún mọ̀ ṣe nígbà gbogbo. O ṣé bàbá, mo sọ pé ìyìn ni forúkọ, o ṣé ọmọ, mo sọ pé ìyìn ni forúkọ rẹ, àní fún jẹ́rìí agbára rẹ nígbà gbogbo láàrin wa, ìtọ́ pé ó tún jẹ́rìí agbára, ó tún mọ̀ jẹ́rìí agbára rẹ, èyí tó sì tún mú mi rí ojú rẹ àtànú àtúnfẹ́ ìṣòro nígbà gbogbo. Bẹ́ẹ̀ dẹ̀ nìkọ̀ọ̀kan wa náà, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, títí ayé mímọ́ yìí tí mo gbórúkọ rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. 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 Ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mólú. Orin ayọ̀ lèmi ó máa kọ, hallelujah. Orin ayọ̀, orin ìṣẹ́gun, orin ògo, orin ìgbéga ló kù èmi àti ẹ̀yin kù tá a mọ̀ kọ. Èyí tó jẹ́ pé kí ni ó fìdí rẹ̀ múlẹ̀ pé ìyìn wa ó bẹ̀rẹ̀ láti òní lọ títí wọnú ọjọ́ ọ̀la, èyí tí ń ṣe ìyìn ẹ̀kan láàrin oṣù. So nítorí pé kí ni Olúwa ti jà, ó ti ṣẹ́gun fún wa, ìjà ti dópin, wàhálà ti tán, gbogbo ogun, gbogbo ègún, gbogbo èpè, gbogbo májẹ̀mú ibi pátá ó ti bàjẹ́ lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan yẹn pẹ̀lú. Èyí tó ṣe mú kí ìlérí àti májẹ̀mú kan wá sí ìmúṣẹ. Èmi àti ẹ̀yin látàkókò yìí lọ, gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú ó ti bẹ̀rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa. So gbogbo ògo àti ìyìn ló yẹ fún Ọlọ́run. Èyí tó ń sọ fún èmi àti ẹ̀yin pé kí ni, ẹ jẹ́ ká tún bọ̀ tó mọ ìyìn Ọlọ́run lógo ju bá ṣe ń lọ, tó pé dídára Ọlọ́run sí wa kò ní ẹgbẹ́, kò lódiwọ̀n, kò sí ròyìn tán. Àánú la rí gbà, oore ọ̀fẹ́ ni, kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára, kì í ṣe pé a sàn ju àwọn kan lọ. Àwọn tí wọ́n sàn jù wá lọ, tí wọ́n nímọ̀, tí wọ́n lóye jù wá lọ, wọ́n pọ̀ jàǹtùrù tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́. So mo dá gbogbo padà sọ́dọ̀ fún Ọlọ́run tó ṣàṣepẹ́ tó ga tó lógo jù nínú ayé mi àti ẹ̀yin. Èyí tó tẹ̀síwájú, ó sì mọ tẹ̀síwájú nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé, kò sí tó dàbí ká mọ yin Ọlọ́run lógo. Ọ̀la 15 oṣù, ẹ̀yìn ẹ̀kan láàrin oṣù, ẹ jẹ́ ká jọ pàdé láti yin Ọlọ́run lógo dáadáa. Múra dáadáa láti jẹ́ ká jọ yin Ọlọ́run lógo yẹn. Mo mọ̀ pé o ti ṣetán, èmi náà ti ṣetán. So túbọ̀ múra sí i. Jẹ́ kí Ọlọ́run yẹn kó mọ̀ pé kí ni ọmọ tó mọ̀ọ́re lèmi ṣe. Wá lè ṣe é ṣe kọ́ pé lọ́la yẹn kọ́ ọmọ sọ pé nọ́nà, pé Ọlọ́run ò ṣe lóore o. Ṣùgbọ́n má sọ pé torí pé Ọlọ́run ò ti ṣe lóore o, ò sí tàti dúpẹ́ yẹn. Wá bẹ̀ mí dúpẹ́ tèmi. Nítorí pé Ọlọ́run ṣe kí ni, ó ṣe mí lóore. Jẹ́ kí Ọlọ́run mọ̀ pé èmi o, Sunday, mo mọ̀ọ́re. Ọ̀rẹ́, ọgbọ́n tó rẹ̀ sọ, ó ní, mo mọ̀ọ́re o, Olúwa èmi mọ̀ọ́re. Mo mọ̀ọ́re o, Olúwa èmi mọ̀ọ́re. Ijó lẹ́sẹ̀ mi ò, mo gbé ọ̀gá. Wo bí ìmọ̀ jojo, èyí mímì tí mo lè mì yẹn, màá fi jó yin Ọlọ́run lógo láti jẹ́ kí Ọlọ́run mọ̀ pé mo ṣe kí ni, mo mọ̀ọ́re. Orin mi, màá jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run pé àníṣe, mo mọ̀ọ́re. Bí n lóhùn, èyí tí mo ní yẹn, màá lò níwọ̀nba bí mo bá ṣe lè lò láti fi yin Ọlọ́run. Dandan kọ́ ni kí ohùn ó dùn bí oyin. No, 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 no. Ní tó ṣe kókó ni pé k'Ọlọ́run kó mọ̀ pé kí ni, mo mọ̀ọ́re. Láti inú ọkàn mi wá, láti inú ọkàn rẹ wá, jẹ́ ká jọ jùmọ̀ yin Ọlọ́run lógo ní ọ̀la. Bẹ̀rẹ̀ láti àkókò lọ, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe. Nítorí pé kí ni, mo mọ rírì títóbi rẹ, oore inú ayé mi ó ti pọ̀ pọ̀ jù. Ó ti pọ̀ pọ̀ pọ̀. Gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń wí, ó ti pọ̀ pọ̀ jù. Yóò sì mọ pọ̀ pọ̀ pọ̀, yóò sì mọ pọ̀ pọ̀ jù nígbà gbogbo nínú ayé wa ni. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pàtàkì rẹ̀ tó tún ṣe kókó jùlọ, òun náà ni ìjọba ọ̀run. Gbọ́ mi. Má fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣàwàdà. Ìpadàbọ̀ Jésù Kristi ti dé tán. Inú ìgbà kẹyìn la wà. Ìpè ń ti ń dún, yóò sì padà dún dáadáa tí gbogbo èèyàn yóò rí ìsọ̀kalẹ̀ àti ọ̀run wá Jésù Kristi. Má sì gbàgbé bí ó ti a ti fi di ẹ̀ mọ́lẹ̀ pé áńgẹ́lì yẹn sọ pé, kí ni tẹ́ ẹ̀ ń wò? Jésù tí tẹ́ ẹ tó gòkè lọ lẹ́ ń wò. Ṣé ẹni bó ṣe gòkè tẹ́ ẹ̀ ń wò yẹn, bẹ́ẹ̀ náà ni ó ṣe kí ni o, yóò tún ṣe padà wá. Nígbà tó bá padà dé, ohun tó ṣe pàtàkì ni kí èmi àti ẹ ká jọ bá jọba, ká jọ bá gòkè padà. Nígbà tó bá dé, kí èmi àti ẹ ká jọ dẹni tí yóò rí ìdáláre, àánú àti oore ọ̀fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé nígbà tó bá wá, kò wá láti wá ṣe kíni, láti wá kú mọ́, ṣùgbọ́n láti wá kó àwọn àyànfẹ́ lọ sí ọ̀run ni. Ẹni tí ò bá sí lára àwọn ẹni ìgbàlà, ẹni tí ò rí àánú àti oore ọ̀fẹ́ gbà, kò lè bá jọba, kò lè bá gòkè lọ. So, bó ni èyí ṣe ní sọ oore ọ̀fẹ́ àtàánú yẹn nù? Bó ni o ṣe ní sọ oore ọ̀fẹ́ àtàánú yẹn nù? Òun ló ṣe kókó, ló ṣe pàtàkì sí ọ, sí èmi tó yẹ kí èmi àti ẹ ká mójútó. Sórí gbogbo yòókù yẹn, nǹkan kékeré ni. Ohun tí mo fẹ́ fi dé, tí mo fẹ́ fi parí, tí mo fẹ́ fi dá dúró ni wípé kí ni, má ṣe jẹ́ kí gbogbo ògo tọ́lọ́run ṣe ọ yẹn, má jẹ́ kí gbogbo ọlá tọ́lọ́run fún ọ yẹn, má jẹ́ kí gbogbo oríire tọ́lọ́run fún ọ yẹn, má jẹ́ kí gbogbo ààyè tọ́lọ́run fi gbà ọ́ láti mọ gbilẹ̀, láti mọ gbò, láti mọ rógo, láti mọ ṣe rere yẹn, Kó kó bá ọ láti lè ṣiṣẹ́, láti sọ oore ọ̀fẹ́ àti ìjọba àti oore ọ̀fẹ́ àti àánú yẹn nù láti má lè bá Jésù gòkè lọ. Ìlàkọjá rẹ má jẹ́ kó kó bá ọ láti lè mú kó ṣe kíni, kó sọ oore ọ̀fẹ́ àti àánú àti ìmọ̀ àánú yẹn nù láti lè bá Jésù gòkè nígbà tó bá dé. Ohun yòówù kó wù kó lè mọ̀ ṣẹlẹ̀. Gbọ́ mi, ìjọba ọ̀run yẹn rí pé o mójútó dáadáa. Agbára àti okun àti oore ọ̀fẹ́ àti àánú tí èmi àti ẹ nílò láti mú lè ṣèjọba ọ̀run nù, Ọlọ́run fúnra ara rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Kò wá yọ̀ǹda rẹ̀ fún wa nìkan, òun gangan fúnra rẹ̀ yóò tó máa jẹ́ agbára ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti olùgbérí wa sókè láti mú lè ṣèjọba ọ̀run nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ tó ga jùlọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Kò sẹ́ni tó lè ṣàtakò mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Àtàwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, a jọ panupọ̀, a sọ pé ògo ni fún orúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Àti tẹ́lẹ̀ lámọ̀ yìn ọ́, lámọ̀ gbé orúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣe gbogbo ọ̀nà wa ní rere. Ó ní ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tá a nílò láti má lè ṣèjọba ọ̀run, ọ̀run yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá. Ìrànlọ́wọ́ rẹ̀, àánú rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, àtìlẹ́yìn rẹ̀, ìgbéga rẹ̀, àti ìṣelógo rẹ̀, àtọwọ́ agbára rẹ̀, àti Jésù àti Ẹ̀mí Mímọ́ láti má lè ṣèjọba ọ̀run pátápátá, àìlódìdí nínú ìfẹ́ tó ga tí ó lẹ́gbẹ́ tó náà, ó fi yọ̀ǹda rẹ̀ fún wa pátápátá, ó sì fi darí wa. Òun gẹ́gẹ́ bẹ́ẹ̀ sí alákòóso ayé wa. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, ògo sì jẹ́ ti Ọlọ́run pátápátá láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún wa lókè ọ̀run.
Amen. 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 Amen.